Gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ lálẹ́ àárọ̀ ọjọ́ kejì, wọ́n dẹ̀ fi mọ́tò, wọ́n fi mọ́tò reverse ẹrù padà sílé. Kí ló lè ṣẹlẹ̀ overnight tí lady yẹn fi gbé marriage yẹn dànù? So Ìyábọ̀ Òjó, ọmọ ló fẹ́, grandchildren kò fọkọ fọmọ yẹn gọ́sán bá ní àwọn ń sá kiri báyìí pé ẹ lọ ṣe, wọ́n kọ́kọ́ rù mí lọ, ẹ lọ ṣe káì lọ́rùn, ẹ tún rìn yín padà, ẹ wá ṣe gbogbo marriage ọjọ́ 3 ní Nàìjíríà, ẹ tún lọ sí registry láyé ọ̀tọ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ tún wá padà lọ. Kí lẹ̀ ń ṣe? Ó ti ń sú ayé Ìyábọ̀, bójú ògùn kan lẹ fi ń ṣe, ó ti ń sú ayé. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ́ọ̀dì ẹ̀ ṣe bí Gistlover ti kú ní Nàìjíríà báyìí. Tanzania blogger ti jí, Gistlover ti kú. Ẹnu ẹ̀ lájọ wà ní.
Àbí ó ti kú lórí tọmọ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹnu ẹ̀ lájọ wà ní. Kán tètè máa lọ. Mi rò bọ́bọ́ yẹn ò tiẹ̀ tó bọ́ ṣe ń gbé fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ yóò bá rí gbogbo. Yáyà ọmọ máa tó wà ní lọ sí orúkọ tó wà lóṣù kí lórúkọ máa mọ Ọ̀ṣun State tí ẹgbẹ́ ìjẹ gómìnà Davido. Bàbá Davido bóyá lówó tó ẹni máa ń rìn Davido àti sọmọ. Ókì lọ́jọ́kọ́ kakóṣì lọ.
Ma, mommy, he still talk of the town, ṣe mọ̀ ṣá.
Ẹ wá ń pa wá ṣe yìí. Àwọn ọmọ ẹ bá tiẹ̀ láwọ̀ fún ìwọ tó ló jẹ́ ìyàwó tó o yẹ kó gbọ́n ni, kò yẹ kó gbọ́n. Ẹ máa máa jẹ, máa máa jó kiri. Ìwà ayé wá ń tẹ̀lé ẹ kiri. Mọ́dá ilẹ̀, mọ́dá ilẹ̀. Kò sẹ́ni tí ò fẹ́ jẹ́ mọ́dá ilẹ̀ ọ̀bọ mi irú tí ẹ yẹn. You are too lousy.
Mother in law tó lókì.
You are too lousy for my liking. You are too lousy. Oní celebrity nìyẹn, that means people are already know you. Kí ni marriage tẹ wá ṣe tẹ́ ẹ̀ ṣe tán? Ó bá jẹ́ yẹn ló ṣe rò pé magic ò ní sílẹ̀. Èmi ti sọ̀rọ̀ kan o, iye mi kọ́mọ̀ ẹ̀ máa ní a fi òmù sórí ìwọ Ìyábọ̀ Òjó yìí. Ipa tó o kó nínú Justice for Mohbad ní rere ní búburú, wàá gbèrè ẹ̀, ò ní kú òní wàá gba èrè ẹ̀ lójú ayé ẹ̀ báyìí, wàá máa kíkà bẹ́ẹ̀ ni. Bó bá jẹ́ gbogbo nǹkan ikú Mohbad ò ṣẹ̀yìn ẹ́ tó mọ gbogbo nǹkan dẹ̀ rí o gbọ́ la ṣe ń lọ kóòtù tá à ń dé tá à ń lọ inquest gbogbo ẹ̀. Ó ṣe títí tí o tún rán, kí náà ti ń pè é, Kẹ́gbídà àṣọmọ tí wọ́n ló ń ṣe aṣẹ́wó Dubai yẹn, ó tún rán kó wá jókòó sí orí ibẹ̀ yẹn pé kó lè máa wo kó máa rọ
Bàdà.
Mummy lórí ìjà.
òróró.
Ṣé ti rí gbogbo gẹ́ yẹn? Ṣé ti rí gbogbo gbèsè ayé ẹ̀?
Ẹ ní sùúrù, kó máa rọ òróró gbígbóná sí ìdí àtọ̀lé sódà àtọ̀lé á lè máa wá fún bàbá Mohbad. Gbogbo ẹ̀ la rí àkàndákẹ́ nítorí pé a ti mọ̀ pé Ọlọ́run máa bu ìfọ́jú gbígbóná lu ẹ̀. Ìyábọ̀ Òjó, gbàgbé gbàgbé ẹ̀ gbọ́dọ̀ bóyá ìdá fún eléyìí. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tó mọ̀ tó jẹ́ tó fa ikú Mohbad, tó ń lọ mọ́ àgọ́ ọlọ́pàá, tó ń lọ tó ń bribe pé àṣírí yàn gbúdọ̀ tú, ó máa ṣẹlẹ́yà ni, ó sì máa ṣẹlẹ́yà. Gbogbo ibi tó gba ìdé, gbogbo bẹ̀ ló máa ṣẹlẹ́yà dé, àyàfi tó o bá mọ̀ genuinely nǹkan tó pa Mohbad. But tó bá mọ̀ tó dẹ̀ rí tó ń gbọ́ tó ní kán máa kán lọ so Naira Marley mọ́ àgbélébùú, kan dáná sun, kan pa. But ìgbà tó wá tàn sórí ọmọ tuntun tó bí, ìyẹn Wùmí, wípé gbogbo ọ̀rọ̀ tí Wùmí ti sọ síta irọ́ ni, o ò lè sọ pé ò gbọ́. O wá ṣe pé ẹ kóòtù kankan tí find ní wanted. Pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́, torí ìyá ẹ̀ máa jẹ́ o máa tẹ́ kó o fẹ́ pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Àwọn abiyamọ ti find them wanted.
O máa jìyà kú ni Ìyábọ̀ Òjó. Tó ń sọ ní tó wáyé pé gbogbo nǹkan tó ń ṣe ò dáa by now, ó yẹ káyé ẹ̀ ti bàjẹ́, ní ẹ̀ máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí bàjẹ́ ni. Ọmọdé búrò kò bójú ẹ̀yìn. Mo gbọ́ sọ̀rọ̀ Daddy Freeze tó ń sọ pé bàbá Mohbad o, ìlú mẹ́rin ló máa gbé ọmọ yẹn lọ láti lọ ṣe DNA. Mo ní kò ǹjẹ́ ó wá ní o ò mọ rísì tí ọkọ ẹ ti dédé sọ pé òun ò fẹ́ràn ẹ, pé torí pé o kàn ti lóyún ló ń ṣe òun ṣe fìtìjú fẹ́ ẹ. The same thing náà ló wá ṣẹlẹ̀ sọ́mọ ẹ sí o. Má rò bóyá àmùkọ́ ọmọ ẹ ti lóyún kan sáré ní kan sáré lọ san owó orí ẹ̀ lákàtì ti sọ fún kó lè mọ̀ pé ajá sí. Kó wá ṣe kó wá yí gbogbo ìgbà yìí ju Ju bó ṣe wù ú lọ. Ọlọ́run ọba ẹlẹ́san, Ọlọ́run Joseph Ayọ̀délé Babalọ́lá, Ọlọ́run Joseph Ọlábàmíwò, Ọlọ́run tí gbogbo abiyamọ ń pè, wọ́n máa bu ìfọ́jú gbóná lù ẹ́. Mi ní káwọn ọmọ ẹ kú, mi dẹ̀ ní nǹkan burúkú ṣẹlẹ̀ sí wọn, ṣùgbọ́n pọ̀ ní jìyà ni wàá tọwọ́ bojú báyìí, wàá máa wẹ́kún ni. Torí nǹkan tó lè mú ẹ jáde kí bàbá ọmọ sọ pé òun ń gbọ́ báyìí, òun ń gbọ́ báyìí, ó dáa tó kó bá jọmọ pé Mohbad ló bímọ fún, òkú ẹ̀ sì wà lẹ̀. Ẹ lọ ṣe DNA, ó bẹ́ síta, ó bẹ́ síta, òun lọ ọ̀tún lọ òsì. Ṣé èèyàn lè gbé oyún ọmọ àlè wá ká Festus mọ́lé? Ṣé ọmọ tiẹ̀ ó lè gbé oyún bàbá mi kó lọ gbé fún Juma Jux tẹ́ lọ sanwó orí ẹ̀ tó lè ṣe? Ṣó lè ṣe? Mi ò lè sanwó orí ọ̀pọ̀.
A lè sọ a ṣì ń ṣe calculation o, torí gbà tó disvirgin ó dà pé.
Ó tọ́ tiẹ̀ ní mọ́ mi wá àwọn onídìsíwájú rè, àwọn onídìsíwájú rè. Ẹ mọ̀ pé bá ẹ mọ̀ pé bá ẹ mọ̀ bí èèyàn ṣe máa ń téèyàn èèyàn máa kọ́kọ́ disvirgin lákọ̀ọ́kọ́, á tún wá disvirgin lẹ́kẹ̀ẹ́ á sì ṣe wá. Ẹ mọ̀ pé nǹkan tí Wùmí náà sọ nìyẹn. Àwọn disvirgin kan máa ń wà, wọ́n kàn lè dédé disvirgin yẹn kékeré, wọ́n á ṣe half, the last one wọ́n á ṣe the big one, á wá jẹ́ the third disvirgin. Ẹ mọ̀ pé àwọn disvirgin tó máa wà. Ìyábọ̀ Òjó wọ́n san fẹ́ san kàn wọ̀ fọwọ́ ni. Ìyábọ̀ Òjó kì í san fẹ́ san, kì í wọ̀ fọwọ́. Bó ṣe bọ́ síta nísìnyí tí wọ́n fi wá ń sọ pé kán ṣe tẹni kán lọ gba kọ́tọ̀ ọ̀dà gbórí ọ̀dà gbẹ́sẹ̀ ọ̀dà. Bọ́ wọn ò tí ì sọ pé káwọn ọmọ ẹ lọ kó yẹ́rìyẹ́rì wọn padà sí Nàìjíríà fún un bẹ́ẹ̀ síta. Ìdóńjẹ́ olórí burúkú ìyá Mohbad gbọ́ ọkọ sọ pé ìdẹ́jẹ́ kìdí ẹlẹ́ta ìyá àwọn ìyá Mohbad ọmọ bẹ̀rẹ̀ ìyá bẹ̀rẹ̀ wọ́n ṣe ń sùn àbọ̀ ṣe ń sùn lọmọ ń jábọ́. Àwọn ìyá Mohbad náà ọmọ làtọ́ ọmọ kọ. Wọ́n sì sọ fọ́mọ ẹ̀ kókó bára dáradára ẹ̀ pẹ̀lú márẹ́jì àṣetán yìí kó lọ bára dáradára ẹ̀ jókòó sí Nàìjíríà nìyẹn o. Èsì bẹ́ síta òfò ọmọ ẹ àdéjẹ́ kí ìyá máa jẹ́.
Tanzania, we go catch you if the thing started. I
She said she's an activist. Dr. Kemi said she's not a real activist.
Mama T-Posh, Mama T-Posh.
Yes, ma.
She doesn't know how to call active. She wants to say I'm a cash pussy. Cash pussy.
Àtẹnujẹ.
Ó fẹ́ mọ̀ máa gbowó ní ìjàre olórí burúkú ọmọ mi. Olórí burúkú àbúrò olè ẹni àìjírí ẹni àìjíkò òun Ìyábọ̀ Òjó. Ẹni àìjírí ẹni àìjíkò Ìyábọ̀ Òjó.
Tanzania no send you, Iyabo.
Ó ní ṣọ́ọ̀bì o.
They don't send you. Hey.
Ó sá lọ Tanzania. Wọ́n ṣe wéréké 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 wéréké. Wọ́n wo ibi tọ́nà máa gbàyọ sí Ìyábọ̀ Òjó. Mo wo ibi tọ́nà máa gbàyọ sí. Because irú nǹkan tó ṣe ìyá ẹ̀ ó lè nà wọ́n mu bó jẹ́ bẹ́ẹ̀ lọ́nà máa gbàyọ sí.
Oh,
Gbogbo ọ̀fẹ́ kọ́ máa kú o, ìtẹ̀fẹ́ kí ọmọ ṣàkóso.
we are here. Àná ní kú sẹ́ ẹyọ yóò dáwọ́ táìmù oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, gbogbo ò lè kú tán. Ẹ wọ́n máa ṣojú àwọn kan náà. Ẹ ó yìí máa ṣojú àwọn kan. Ojú ẹ̀sìn náà pè tí táìmù Ọlọ́run bá ti tó.
No, but Satomi, I know you haven't finished reading it. What she just did now, you see her pride. Somebody is saying something serious. You want to prove to her like, hey, I'm some, I'm
She picked she picked out of she picked stupid and the that most of them talk about money, about money na not.
no, but if she was smart, yeah. If she was, yes, if she was smart, that stupid is nothing. And by the way, it's stupid because the wedding is too much. So it will be rated stupid. You didn't, of everything she said, all you could pick out is you are telling the Tanzanians that it's the bride Parents that did the work, you see the folly. You just brought that man's hand down. What if Tanzanians don't like?
Mama T for
Shebi na dem buy clothes.
Mama T for love.
Mom,
Did you hear when I say that what Iyabo Ojo wants, you just grind her?
I heard it.
Don't want marriage for that girl.
Who are you? Why do you have to do? Why do you have to announce it? It's your tradition. Who wants to know? It's the you want to spoil how
You don't know that when
Some guys in the corner, they're well like, really, prove to us.
you don't know that when you go to television station, let me tell you, and you think you have branded yourself to go and speak, if you meet someone that has what are they calling it? That is knowledgeable about interviewing you, you won't know when you tell them your whole secret. That lady just pull Iyabo Ojo and Iyabo Ojo just busted.
Yes.
The lady just pull Iyabo Ojo to want to know where this money is coming from. She just pulled it and you just fall for yakata. You just fall.
Who dey advise this girl?
Because she doesn't know. She thought she knows everything. The guy just pull you and you just open yourself. That lady was just talking, and we don't want this because of election, blah, blah, blah. Yeah, if you want to reply politely, it's just a few words and just let it slide. You just told them now that since you say Priscilla husband is rich and is the one spending money, how come? How come that you are now telling the whole world now that in the tradition you are doing? So you are the one, and all the men around you are funding.
Ó ti fẹ́ bí wọ́n síta báyìí.
Ọ̀ṣẹ̀. Kò sówó lọ́wọ́ bàbá yẹn nìkan ní.
But the guy said that they are the one that want all the slave. Àwọn slave ẹ̀ ní 2K challenge wọ́n fẹ́ yí mọ́ wa lọ́wọ́. Ẹ fẹ́ jẹ ṣé gbèjà torí mi tiẹ̀ wà lẹ́yìn ètò ìgbọ̀ Ìyábọ̀ Òjó. And I'm saying it openly. And the way your slave always, like you are the president of the world yẹn, èmi máa bring it that way yẹn, máa bring it down. It's my right, fundamental right, to fight justice for a young man. And you are the one that brought us to this thing. Wàláì tàláì, mi tí rí gọ́ọ̀mẹ̀ntì náà, mi tí rí ọlọ́pàá náà. Tó máa ní kí má pe orúkọ ẹ̀, máa pe orúkọ ẹ̀ torí wọ́n ló pe abiyamọ síta, a lè jáde tán. Wọ́n dẹ̀ ẹ̀sùn gbọ́dọ̀ ọmọ yẹn. Ó wá ṣíìdì ẹni tí a rò pé òun ló pa Mohbad. Kò sí nǹkan tó jọ Ìyábọ̀ Òjó ní Ìyábọ̀ Òjó máa jẹ lẹ́nu tèmi, máa fún ẹ jẹ. Let me keep quiet.
Let's have you, Daddy Tazan. Good evening, sir. How are you? Àwọn ọmọ ẹ̀yẹ ká Àwọn daddy wa, àwọn bombshell.
I'm very well. Good evening.
Ẹ má ti Daddy kò sí lókè. Ah, Daddy ṣàtà. Daddy.
Mr. Vengeance, greetings to you.
Benjamin, Daddy Tazan, Daddy Isha, tó wá gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí láti ayé láti bàjẹ́.
Thank you very much. I greet everybody on the panel. I greet all those in the comment section and the good people that are here. Thank you very much. And I want to especially thank all our mothers who are
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta sọ́rí ìta, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló wà bí yìí. Fire to fire.
Àwọn
Professor Ishak is here. I greet you, sir. General Vengeance, greetings to you. Àwọn màmá wa tó ti sọ̀rọ̀ earlier, I want to say thank you to you all because your voice is very, very important in this fight for justice for Mohbad. I have said it somewhere. I said that I find it very challenging when I'm talking about justice for Mohbad to not talk about the Nigerian police. And if we think about this whole matter critically, and we analyze Every aspect of it, we will realize that we won't be here had the police done what they are supposed to do. And there is no way we will twist this matter, explain whatever aspect of this, without still coming back to the police. You see, Yomi, I heard him saying that I think somebody is encouraging him again that he should put aside his shame and his folly and continue to talk about the 3 seconds video. You see, if anybody is part of this narrative, still going ahead to support Yomi morally and financially in this one, and any of your family, whether your mom, your dad, your brother, your sister, your nieces, your nephews, your uncle, your aunts are in dear need, and you still go and support this shenanigan, this lie, God will ask you. Ọlọ́run á bi yín. God will ask you. If your father is living in a shack in your village, if your mother have to be begging you to send her token for upkeep, and you have not done that, and you went ahead to go and support such a big lie, God will ask you. Ọlọ́run á bi yín. Because it has gotten to that point now where the truth is out there. There is nothing else that anybody want to say about this matter. If the police had done a thorough job, proper investigation, we won't have a jobless nonentity, an actor who is struggling to produce a movie and come out to turn himself into a private investigator, a loud-mouthed actor for that matter, turn himself into a private investigator, usurping the authority and the responsibilities of the Nigerian police. For all that we know right now, whichever way you want to turn it, be it the 3 seconds video, be it the CCTV footage, whatever, whichever way, you will find that the police dropped the ball in a most shameful manner. And as I've always said, in Burkina Faso, it cannot happen. In Burkina Faso, you cannot go to a barber shop, cut your hair, and say, "Ah, dear barber, please, can I have my hair? Let me put it in my bag. I want to take it home." When the police meet you on the road, they will stop you. And if they found that you have human hair inside your bag, you go ṣàlàyé till Jesus comes. You will explain, even to the point of doing DNA to confirm that that hair actually belonged to you. And so a whole body was taken to the police station, and the police just sent them away. Just told them away, go to another police station. Where does that happen? In Burkina Faso, they will keep all of you right there and radio the other station that has jurisdiction over the matter. They will keep them there, or they will send ranks of the police to go with all those people who came with the corpse to go to the right station that have jurisdiction. Everybody will be detained and investigation will commence. Everything comes away from Baba Mohbad or anybody else in making statement. No, it becomes a police matter from that moment in time. But the police failed. They didn't do that. And they had another ample opportunity, golden opportunity to take charge of this matter. Remember when the nurse in her deposition said that she, her lawyer, Mohbad's lawyer, and DJ Bami went to the police station to go and get a police report. And in that deposition, the nurse stated that the police asked them Do you want to file a complaint against the nurse or you want us to investigate? At that point, the police should have taken over this matter. They should have taken over this matter. But they did not. And now, Baba did what he had to do. And some people will come and be saying that, oh, I think it is illegal for you to go and bury somebody without doing autopsy. For you to go and bury the person, you should be culpable under the law, blah, blah, blah. Cut the crap. Stop it. Anybody that has been peddling that narrative should go and sleep all the three sides that human being will sleep. Ọ̀nà mẹ́ta tọmọ ọmọ ẹ̀dá máa ń sùn, mẹ́rin. Go and sleep and wake up and reset your brain. Eh? Imagine the Lagos State government constituted a high-powered official, including police officers, lawyers, doctors, pathologists, forensic people, all investigators, and everybody. And nobody asked the question when the hospital issued a statement and they handed it over. Remember, the nurse also said in the deposition, she said, the doctor said, "Can I have two representatives of the family to come?" And they went. DJ Bami went, and somebody else went, and they handed them with that envelope. She said it was a white envelope. She didn't see it. How come the high-powered committee did not ask who had that report, that doctor's report? Who had it? Where is it to this day? Where is it? So as you can see now, whichever way we turn it, up, down, sideways, it comes back to the police. Baba Mohbad did what he needed to do. He did what every Nigerian should do, just as we do in Burkina Faso. When situation happens, we incident it. If you go get into an accident on the road, even if the person agrees that he or she is at fault, "I will fix your car. Don't worry. This is my phone number. This is my ID card. This is my driver's license." We still insist that the police must incident it. Must incident it. So how can you fault Baba Mohbad for taking the body to the police station? He just helped the police. He just helped them. The moment he came, hold on, what happened to him? Did you take him to the hospital? What happened? Who were in the house? Who were those that were present? Everybody sit down on the bench. We will be back. That's what they do in Burkina Faso. So how come it's different in Nigeria? How come that is so difficult for anybody to just calm down, relax, forget about all the noise around, and just think about that alone? The police have the powers to conduct phone forensic. And the way they do it is not the sham scam that Yomi is parading himself all over the place. That's not the way they do it. And I hear somebody say, so phone forensic is not difficult. All you just need to do is just write an email to Apple and you will get all the details and all of that. What an epic ignorance. Wọ́n lè máa sọ òyìnbó pàrọ̀pá. Wọ́n máa sọ lọ sọ́bọ̀. How can you say that? Just write to Apple. Just write an email to Apple and tell them to tell you who sent you camera down in the last 3 years. And Apple is going to just give it to you just like that. Can you believe that? Can you believe that? And see, there was a case in Burkina Faso 2 years ago. The people thought that the case was over until persons started hearing knocks on their doors after about 9 months. They were just hearing knocks on their door. "Hello, yes, what happened? Yes, we are detectives. You're wanted, blah, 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 blah. What happened? What did I do? Wait, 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 wait. So come." Only for them to discover that phone forensics were done and they sent text messages, they sent video recordings, they sent voice notes, voice notes that have been deleted from all of those phones.
They did everything in toto. People who have deleted messages 1 year ago, 2 years ago, they came to it. In fact, in the process of the phone forensics, other crimes were detected and persons were brought in. So why is it that we have to be calling for that? Even people have to be foolishly asking that Baba Mohbad and his legal team are supposed to do phone forensics. Eh? How can you be so empty to that point that you would think Aloba and his team are the ones that are responsible to go and do phone forensics? No, it doesn't work like that. It doesn't work like that. And so I want to believe that we are all learning. We are all learning that whatever happens, if it is in the realm of homicide or anything, it is not a crime for you to incident it at the police station. You can never go wrong with that. You can never go wrong with that. So, ladies and gentlemen, this case is not over. Whether the DPP charge spending, in fact, let them charge Iya Mohbad. It is not over. This case is just starting. There is no statute of limitation when it comes to homicide. As new evidences, new facts, new details are emerging, the case will continue until we finally get to a logical conclusion. So we are here, we are going nowhere, and we will continue to talk about it. And I hope that a lot of persons who have held on to some narratives that are unfounded, some narratives that cannot, I hope they are learning and they are dropping those ideas and picking up the truth, picking up the fact, picking up understanding about how the system works, how the system works. And as we do so, we become better. Our society become better. As we continue to fight this fight, we want our police to be better. We want the children of that police officer that they took the body to, the DPO of that police, the station sergeant, the person in charge who did not go out to check the body. We don't want our police to be like that officer, that particular officer. Eh? We don't want it. That's why we are here. That we don't want things like that to happen. We don't want police to turn a blind eye when things like that happen. Eh? If the police has cordoned off the house, a shenanigan, loud-mouthed, jobless artist will not go and concoct a court order and look for some area boys to follow him to go into Mohbad's house, saying that they are investigating. Investigating what? Eh? Why do you need a court order to go into a house that was not a crime scene, that was not declared a crime scene? And nobody is asking, can you show us the court order? Which court, which of the courts in Lagos did you go to? I have never heard it before. And all of these folks must stop disgracing Nigeria. Everybody will be talking about Tinubu, they will be talking about government, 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 politician, politician, politician. These nincompoops too, you need to call them out. They are the ones messing up the country. You want to go and say, where did you get the court order? Eh? Which police station designate ranks to follow you to that house? Who gave you the key to enter? Eh?
Abeokuta Magistrate Court, sir.
Yes, sir. You understand? And the police again, you saw that and you did nothing. You said nothing. You didn't question it. Hello, come here. Which court did you go? Who are the officers that followed you? Who ordered the officer to follow you to that place? No, no, police is not asking. And because police did not ask now, the Yomi, the Afunu of a guy, took a further, eh? By saying that, oh, don't worry, oh, there is an arrest warrant over Wunmi. Did the police send you message? Are you now the spokesperson for the Nigerian police? And the police, again, they kept quiet. They kept quiet. The guy got emboldened even more to To the point that he was able to lay his hands on a phone forensic, supposed phone forensic, that the police will say they did on a suspect's phone. They went into the private phone of the suspect, rummaged through all his chats, and brought out content out of it and handed it over to the complainant. Oh my God. Where does that happen? He got so emboldened to the point that now he has come back again to be talking about the yeye nonsensical 3 seconds video, saying that there is another way to get to take the matter to court. There are other courts that he can go to. Eh? 2025? In 2025? Dede Mirahol. Dede Mirahol. Dede Mirahol. So, ladies and gentlemen, we are on the right path. Let us continue to focus on what matters, the details, understanding the process, how it goes, what happens. Some Afunus were saying, hey, Baba did not ask question in the court. He should have stood up. He needed to stand up and ask question. No, it doesn't work like that. There are places for things. There are place and time for everything. The coroner inquest is not a place where you investigate supposed crime. No, no. It is just a place to understand what happened, when, and how. That's all. When we get to the point where all the real issue of the homicide will be dealt with, all questions will be asked at that point. So, the police, I believe that you can still redeem yourselves. You can still turn back from this journey of perdition on this Mohbad case that you have embarked upon. Turn back, do the right thing, go back to the drawing board, retrace your steps, and do the right thing. Do the right thing. All of the police people in Burkina Faso here, every time they see me and say, "Oh, Nigerian," they laugh at all of you. They laugh at you. They laugh at you. They call you jokes. They even ask me, "Hey, when you go to Lagos, send all your police officers over here to come and train. We will train them. We will teach them how to do investigation." That's what they tell me. I'm ashamed of all of you. We will teach them. That's what they say. Eh? So I don't know how you are going to get out of this. I don't know how you are going to wash yourself clean from this. It's round. So I hope that as we go ahead, maybe it will get to a point where we will hear from them that, oh, we missed it, we made a mistake, you know, in this area, in that area. And then we will see how we go forward. Thank you very much, Sister Toyin. God bless you, and God bless everyone. Thank you very much. And Barka de Sallah to everybody.
Same here, sir. Good evening. Thank you so much. Bye. That was a wonderful one. God bless you, sir. Daddy Ishaq, can we have you, sir? Are you there, sir? Good evening, sir.
Vengeance is
Vengeance. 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 Let vengeance. Is vengeance there?
It's my birthday o.
Vengeance. Ven Ven.
Vengeance is
Ven. Vengeance ti ṣe bóyá ó ti sùn ọkọ busy.
Ẹ jẹ́ kí Mr. Ishaq sọ̀rọ̀ náà.
Okay, sir. Mr. Ishaq, ó dàbí vengeance is busy. Daddy Ishaq,
Yes, sir.
Your birthday na tomorrow.
Good evening. Ẹ kú ètò.
Ẹ kálẹ́ sà. Ọ̀rẹ́ mi bá yín wí sà, ó ń sọ fún ipò làní birthday òun sà.
Oh, happy birthday o. Happy birthday, my beautiful sister. A frontliner. Not say as I say my sister, my sister. My sister that doesn't belong to the group of Mẹ̀kúnnù, Talakawas and Gbogbo. My sister that is not a mobile device, but a good sister that believes in a good cause. Happy birthday. I wish you long life and prosperity. Thank you. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú gbogbo ẹ̀ ṣe ń lọ. Èyí ni ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ láti ìlú Tanzania. Oníròyìn yín ní mobile device lórí ìkànnì Critical Thinker. Ẹ fìdí jókòó kẹ gbọ́ ròyìn tá a mú wá fún yín o. Oníròyìn yín gangan lọ̀gbẹ́ni Ganusi. Oníròyìn wa wọ́n jáde láàárọ̀ yìí, wọ́n wọ ọkọ̀ òfurufú Mr. Tarzan lọ sí Tanzania. Wọ́n sì fi ibùgbé Mọ́mí Yẹ́tì ní agbègbè kan ní wọ́n fi ṣe ìwádìí gbàgbós tá a mú wá fún yín. Ẹ bá ń kí àǹtí Máńjẹ́lì, Mọ́ńjẹ́lì, Mọ́ńgẹ́lì, Máńjẹ́lì pé wọ́n kú iṣẹ́, torí àwọn oníròyìn wa wọ́n tẹ̀ wọ́n nínú, wọ́n dẹ̀ sọ nǹkan tó ń lọ nílùú Tanzania fún wa. To somebody or anybody or any parent who has senses, a máa wá ibi tó tutù fọ́mọ ẹ̀. And ibi tó bá tutù táwọn wá fọ́mọ wa should be permanent, not a temporary one. Òbí ò ní máa wá ibi tó tutù tó tún fowó rà, tó fi rọ́ rà, tó fara rà, tó fi gbogbo ẹ̀ rà, kó wá tó jẹ́ pé temporary ilé ibùgbé tó wà temporary ní fọ́mọ tí joy ọmọ yìí ò ní permanent. Òbí tó bá ń ṣe wẹ́, òbí burúkú ni. Ọ̀rọ̀ tó jáde from Tanzania, ẹni tó gbé ọ̀rọ̀ yẹn jáde, he lives outside Tanzania, but he's an indigene, and he's telling you the reality of their own culture, of their own national, no, of their own country. He's telling you the pains of the people. He's telling you that no, there is a trend, there is something that is going on, which may be offensive to the people at home. People are in the face of political struggle. And there are some things that you are doing that may not connect with their own reality. And as a mother or as a new couple, sorry, do the needful. For anybody who is reasonable, we know that you being a blogger, you being a local champion in Nigeria, now want to be an international champion, does not make sense because you cannot connect locally. We are talking about local content here. Ọmọ yẹn dey draw a political, no, he's trying to push you a political angle. And you know that politics is the father of economics, sociology, biology, chemistry, and whatever you can think of. Even the marriage in question is a political marriage. Even our coming into existence in this life is political. If our fathers and mothers did not agree in bringing us to this world, more so that you are not even crossing the boundary to a place that is not even as beautiful as Ebonyi State, a country that cannot even, a country that is just like Zamfara. So now, to now drive yourself, navigate for one reason or the other, troubleshooting in the because of looking for a man that is loaded, land yourself in Tanzania. And even for concerning people who have it all, people who have it, no, a Tarzan who lives in Tanzania. Instead of consulting people like that, you ignore all manner of advices and you now, thinking that You being a local champion in Nigeria, you can lord over people of Tanzania. You cannot win that battle. You are only looking for trouble. You are only, unless if your mission of going to Tanzania, just like somebody said, ní pé kọ́mọ yẹn ṣàbímọ, kó kàn rí grandson, kó kàn rí granddaughter, kó ṣàbà gbé dání, kó jáde, maybe that is your mission. Because for anybody that is in or maybe you have a very, I don't know the kind of upbringing that some people gan tá à ń pè lóbi gan, àwọn gan ní ìdí kan tí wọ́n ní ìdí tọ́jú, because that is what you are displaying here. Even for the things that we have seen coming out of Tanzania, it's an insult, it's an abuse of culture. You are throwing caution to wind, you are throwing others to blocks, and you are just going to launch poison nínú family ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láìka rẹ̀. Family la pé ọkọ wà bẹ́ẹ̀, ìyàwó wà bẹ́ẹ̀, àwọn ọkọ ní family bẹ́ẹ̀, they can neutralize any forces that is coming from that angle. Báwo ló ṣe wá kàn mí? Báwo ló ṣe kàn wọ́? Ìyá ìyàwó wọ́n ti gbọ́rọ̀ wá báyìí ni. Ìdí beyond the tó ń ju capacity àgbo kí lọ ni, tó ju capacity ẹ̀ lọ ni. Ẹ dáṣọ fún ẹ paláró, ẹ wá fi gbé ẹgbẹ́ ẹ ló ti arrive, ẹgbẹ́ gbogbo ẹ sẹ́yìn lẹ tó máa bá pẹ̀lú ẹ̀ sọ̀rọ̀ ni, kò lẹ́nu tó tún lè sọ̀rọ̀ ni, kò lè defend ìyàwó ẹ̀ ni, kò lè defend the culture ẹ̀ ni, cannot educate us and tell us whatever Mangel is bringing is not correct, that's not what we represent, that's not our people, there is no struggle at home, there is no political whatever, everything is okay. Ó sì jẹ́ pẹ̀lú tí ló ti máa jáde torí pẹ̀lú black bonnet tí ò tiẹ̀ ṣe wọ̀ mọ́ gbígbé láti á ti tú gbogbo ohun gbogbo orí dẹ́gẹ̀ gbọdọ̀ níbo ló ti fẹ́ wọ̀ mímọ́ ìgbà kan ni. And to not let the people know, because wọ́n lè máa rò pé àjọra àjọra o, àjọra o. Àwọn òǹdó lé onípòsí ọmọ 26 years o. Àwọn òkì ń gbé senator péyàn bá kú káwá ní kí bàbá ọmọ gbẹnu dání o. Àjọra wa Mangel àti mi tòótọ́ ọmọ rẹ bí yán àjọra o. Gbogbo wọn fẹ́ jọ wá ní àwọn kan tí sunkún lè pé tí justice bá dé gan a gbọ́dọ̀ forúkọ àwọn sí. Àwọn òjò mẹ̀kúnnù sàǹtálákọ́wá sàn gbogbo èrò so. Àgbà wọn tí ń kú bí tó ń jó bí pósí onípósí o. Àwọn tó ń lè sí GoFundMe níbi òkú ọmọ lọ́mọ o. Àwọn máa lè sí GoFundMe nípa ẹgbẹ́. We are not together o. People of Tanzania should not see us as one o. Àwọn ògbéyàn lọ London káwá lọ ọ̀dọ̀ Daddy Freeze, ká má lè sọ ìdí láti gbé lọ London, ká má lè sọ tó sọ fún wa o, ká máa súfèé, ká máa pé if you know what that guy told me, ẹ̀tẹ̀lẹ́ ìlú ẹ̀tẹ̀wẹ̀ that guy, I can't tell that my mouth. Ọkùnrin là wá, ọkùnrin sì làdá, nítorí máa sọ fáwa tó jọmọ́ life yẹn, we will stay it at the appropriate time and then protect life yẹn. Àwọn wà ní jọkùnrin tí ó máa jáde pé nǹkan náà tẹ yìí, ìyàwó wa dẹ̀ máa jáde, yóò máa sọ pé bàbá tó lọ mọ́gbẹ́nu dákẹ́ kó máa sọ̀rọ̀, senator dẹ̀ mọ́ envelope wọlé wọ́n máa jáde, ó rẹ̀ di some weeks after tẹ́ ẹ gbókò ọmọ jáde, ẹ̀dẹ́lẹ̀ onípòsí ẹ̀ǹjó, ẹ̀dẹ́lẹ̀ onípòsí ẹ̀ǹjó. Mángẹ́lì àwọn òrí bẹ́ẹ̀ o, bóyá ẹrù ń bẹ̀ yín ni pé bí mo bá di ṣe lọ kó má ṣẹlẹ̀ ládùúgbò tí yín náà. Ẹ àwọn òjọra àdìsẹ́mo, ẹ má dárúkọ Nàìjíríà mọ́, ẹ máa forúkọ wọn sí i. Ilé ẹ̀kọ́, ilé ọkọ, ó ti jẹ́ ká mọ̀ pé ilé ẹ̀kọ́ ni. Ilé ẹ̀kọ́, ilé ọkọ, ó ti jẹ́ ká wà ní ilé mi táwa ti wá, wọ́n jẹ́ ká mọ̀ pé ilé ẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ ni wọ́n ní ó kù sọ́wọ́ ẹ̀yin obìnrin o, ẹ̀sùn mọ́ bí ẹ̀gbọ́n ọ̀rọ̀ tí mo fẹ́ wí o. Òkun ló lórí omi, ọ̀sà ló lórí odò, mo bí wọn gún pọ̀pọ̀ kò tá nǹkan o. Ìwà lẹ́wà ọmọ ènìyàn, ìwà tó bá wù sílẹ̀ lọ́mọdé bá tọ́jú ẹbí ọ̀rẹ́ ọkọ. Àwọn eléyìí ò ní tọ́jú ẹbí, mo lọ́rẹ̀ẹ́ ọkọ tí wọ́n tọ́jú. Àwọn eléyìí máa ń gẹ̀gẹ́, wọ́n ní ẹgbẹ́nu sọ́ọ̀ ni, wọ́n ní ẹsẹ̀ lè dá sí lẹ́tọ̀ọ́ ní ìyá ọkọ ẹbí ìyá ìyàwó kọ́ máa dá, kọ́ máa níbi, kọ́ máa ní ẹgbẹ́ yẹ kó fi fún lórúkọ, kó máa pè ní àti eyín, àti eyín lẹ́yìn igbó, àti ìbàdí àrùn. Tó bí wọ́n yẹ kó fi reply yín nu, bá ṣe kọ́ wa nìyẹn, bá ṣe máa reply yẹn nìyẹn pé àǹtí wa o, àǹtí ìbàdí àrùn, ẹ bá wọ ọmọ yín náà ni o, ẹ bá tọ́jú rẹ̀ dáadáa o, ẹ bá ṣe kíní o. Irọ́ ni eléyìí ò ní ṣe bẹ́ẹ̀. Ẹ bẹ́ẹ̀ ní stupidity kíní kankan kan ní wọ́n fi pé I know what I can defend myself. Àwọn èso bẹ́ẹ̀ níbi táwa ti wá o. Àwa máa ń tọ́jú ẹbí tọ̀rẹ́ ọkọ ni.
Kó o tọ́jú ọmọ ọkọ. Nítorí pé ìbóbìnrin dára tí o ní wàá san bá ń sà o. Ṣé báwa ṣe rí nìyẹn? Òbí màmá àlàáfíà, ẹni bímọ ọmọ ló máa sí. Ẹni tí ò bímọ ọmọ ló máa sí o. Lórí kí ọmọ rere ó gbẹ̀yìn gbogbo wa o. Pàtàkì máa fojú dọkọ. Ọkọ lolówó orí aya o. Ọkọ tún láàdé orí aya. Bọ́kọ kékeré tòtòtò ọkọ ló ń jẹ́. Àti mọ́ngẹ́lì ibi táwa ti wá nìyẹn. Ìmọ̀ owó ìfà owó jíjẹ ìmọ̀ àyífọ́rẹ́ o. Àti pé náà ń fẹ́ ní bàbá aṣọ ìyún ní bàbá lẹ̀kẹ̀. Ìyàwó tá ń fẹ́ lọ́mọ ẹ̀ ń wù ní. Prissy, bó bá délé ọkọ, dákun mórí lọ mú wá. Prissy, dákun mórí lọ mú wá. Prissy, dákun mórí lọ mú wá. Ìyá ẹ̀kọ́ ni ó dìfẹ́ ìdí ẹ̀. Ìwà ẹ̀ ni ó dìfẹ́ ìdí ẹ̀. Ìwà ẹ̀ ló máa defend ẹni ọkọ. Bó bá jẹ́ pé wọ́n wo ẹ̀rẹ́, ṣé wọ́n ní marry out at a marriageable age ni? They should have confidence to neutralize. Ìjọ wo la bẹ̀rẹ̀, ìjọ wo lọ wọlé? Tó tún wá di pé mọ́mì mi o, mọ́mì mi o, wọ́n tún ìjọ wo kí náà sì sọ? Kí náà sọ? Wọ́n ń kọ́ ẹlẹ́kọ̀ọ́ ni ìyàwó tá a bomi sẹ́sẹ̀ ìjọ wo tẹ́ wọlé? Ibi tán máa ń rìn sílé o, bá a ṣe ń ṣe ń bí rèé o, ẹ má offense wa, ẹ má, this is very offensive o, this can be insulting o, ibi tẹ́ gbẹ́sẹ̀ sí ní ìyàwó. Ẹ̀yin wá dé, ẹ fẹ́ di champion. Ah ah, ìwà tẹ́ ẹ ní tẹ́ ẹ lẹ́ẹ̀kọ́ Nàìjíríà ní kẹ́ ẹ lọ so kéèsì fún Tanzania. Ẹ má sọ alẹ́ nu bá a ṣe rí kọ́rè. Àti mọ́ngẹ́lì, ẹ má dàkọ Nàìjíríà mọ́ o, ẹ pè é lórúkọ tó ń jẹ́ o. Wọ́n lórúkọ wọn ládírẹ́sì o. Orúkọ tó ń pè jẹ́jẹ́ nǹkan ni kẹ́ ẹ má bá ń pè wọ́n. Ẹ àdírẹ́sì orúkọ wọn. Gbogbo lẹ́tà tẹ́ ń kọ yẹn, proper, bẹ́ẹ̀ bá mọ àdírẹ́sì wọn. Àwa ní ẹ̀yìn àwọn kan bí wọ́n mọ̀ bọ́sẹ̀ àdírẹ́sì, mọ̀ bọ́sẹ̀ àdírẹ́sì ilé. Wọ́n fún àdírẹ́sì wọn. Ẹ ní mísì ẹ, ẹ dì í DHL yóò drop ẹ̀ sínú yàrá wọn báyìí. Kí ló dé? Àjọra wa o. Ẹni bá ṣe ń ká mọ̀ lòdì yìí. Ẹ jẹ́ tó sọ àwọn tó fi jọra wọn. Wọ́n kàn wọ́n kun tú káàpù ni. Bẹ́ẹ̀ ṣe rí ìyá ìyàwó, bẹ́ẹ̀ náà la tún ní ètò ìjọ ìyá ìyàwó lẹ́gbẹ̀ẹ́ bí. Àwọn yọmíyọmí, àwọn yọmíyọmí láti wọ́n àyà tó, àwọn náà tún lè gbé wèrèwèrè wá Tanzania o. Ẹ má rò pé bá a ṣe rí Nàìjíríà nìyẹn o. Ìkànnì wọ́n àyàtọ̀ sí àwọn bá jẹ́ àgbà. Wọ́n àyàtọ̀. Ìkan máa mọ́ ọmọ kékeré dání, yóò ní kó lè dédé ẹgbẹ́ ẹgbẹ́ sànú ẹ o. Lábí àlà sírí yàgò, ìyẹn máa mọ́ ọmọdé dání tiẹ̀ ni. Èkejì, adult ni ó mú dání tó tó lọ ní ọkọ. Ìyẹn dẹ̀ máa wá obìnrin tó bá ti lọ́mọ kan lọ́wọ́ nínú òfin máa tọrọ tiẹ̀. Yóò wá ní kí àwọn victims ẹ̀ ò dákẹ́, yóò lẹ̀ wọ́n lẹ́nu parí, yóò ní wọ́n mọ́ sọ̀rọ̀. Yóò máa ṣe torí, yóò máa ní fundamental human rights. Yes, bẹ́ẹ̀ ni yóò máa pe gbogbo àwọn celebrity tó yẹ, àwọn yóò máa yín mú lẹ́yìn ni. Bí ṣe ń pe Davido, yóò máa pe Chioma, all of us, we have to fight this cause together. Yóò máa, irọ́ ní Nàìjíríà o. Wèrè dùn wò kò ṣe bí lọ́mọ ní akàn wò wọ́n ni o. Àwọn tá à ń manage yẹn, thank God, wọ́n wá ń wọ international level sí. Ẹ má forúkọ Nàìjíríà àdírẹ́sì wọn. Wèrè ilé ní wọ́n ti dákùn, wọ́n ti wà ń ta. Bẹ́ẹ̀ bá níbi tẹ́ ilé gbé, wọ́n dẹ̀ lẹ ní zoo ní Tanzania. Tó gbọ́njọ́ tó bá tún ti wá, tó wọ aṣọ òwò tí ń wọ̀ yẹn káàkiri yẹn. Bẹ́ẹ̀ bá lè tì sínú zoo kẹ́ ti pa. Nàìjíríà ò ní protest o. Àbí kẹ́kẹ́ bí yóò ráyè gbogbo lọ́rùn náà bá yẹn o. Kò sẹ́nì kankan tí, in fact, a máa tún máa fún yín lówó kẹ́ máa fi bá wa feed wọn zoo ni àwọn méjèèjì papọ̀, àti Yomi àti ìyá ìyàwó yín, gbogbo wọn papọ̀. Àti fún kọ lẹ́tà fún yín láti jọ èyí gangan lẹ̀ tètè gbọ́. Àti ní ká ẹwọ ẹnu ọ̀lẹ̀, ẹwọ ẹnu ọkọ́. Nísìnyí láti wá export wọn síbí. Láìpẹ́ sí, ẹ rí i pé wọ́n máa bully president ìlú yín lórí Gistlover. Orúkọ yín máa tó jáde o. Gbogbo òwò àwọn aráàlú ní àwọn politician, Gistlover tó kó wá sórí ìkànnì o. Ẹ múra o, wọ́n dẹ̀ lẹ́yìn lóògùn bẹ̀ yẹn, ẹ̀yin tó ju sàǹgbẹ́tọ̀ lọ. Bẹ́ẹ̀ bá lè kàn wọ́n lóògùn, ẹ kàn wọ́n o. Àdúrà wa gbà ní o, àdúrà bàbá Mohbad gbà ní o. Àwọn dèdèrìn tán kóra wọn kiri, wọ́n wá ń sunkún kiri lẹ́yìn.
I even laugh at them. They don't, not even common sense. Lati is now saying that evidence 3 second video tó ń gbé dání kí bàbá ó gbé lọ coroner. Coroner that you told us that nothing good can come out of it. Coroner that you told us that even after coroner we see need visual evidence and it's police that can finish this case. Now you are running away from police. You now want Baba Mohbad to come and present your stupid 3 second video at coroner inquest. Jọta bá dé coroner inquest, how are they, how kí ni Baba Mohbad máa sọ lọ? Baba Mohbad will now stand up and say, "Hello, I have something to say. One Yomi said he has 3 second video." Yomi will now say yes. Olórí ẹbí can read it out for you. Wọ́n wá ṣe Zoom, wọ́n wá gbé olórí ẹbí jáde, ó wá forensic jáde. Ó ní coroner tí wọ́n ti rí sáànù wa tó ti láwọn èyí tí mo ní Rich Grace wà bẹ́ẹ̀, ó ráwọn frontliners wọn coroner ni yọ láti ó wà máa ka screenshot fún wọn bẹ́ẹ̀, á máa pe mobile device forensic náà, àwọn òpin mo lọ, ó gbọ́dọ̀ kó gbọ́dọ̀ sọ pé òun mọ̀ yìí, ó lè má ṣe disclaimer, ó forí ṣe ẹ ó wọ́n bá sí ní 3 second video. Go and do it, go and do it. So you no longer have confidence in your police. You now want Baba to kọ́kọ́ ní 3 second video lánàá. Ṣọpọ́ you are the petitioner. You say you cannot relate with Baba. You say you cannot work with San. You say you be the petitioner. Now you are shouting and you are saying that the forensic that they did forensic on a phone of King White, and you made us to understand that they lifted the evidence from Adura. So forensic again, you can't reveal how they lifted it now. Don't you have common sense? Forensic should have no, at least shown that something was transferred from one phone to another. Your forensic should have shown us something was deleted from one phone to another. Your forensic should have shown us the chat between King White and Adura, between chat between Wunmi and Adura. You are now bringing chat that are not even relevant to justice. You are saying it's a chat of conference. Conference tó yẹ kó ibẹ̀ tó ti yẹ kó ibẹ̀ tó bá tẹ̀ jẹ́ pé King White yẹ kó gbá ló kó gbẹ́ lóòka kó ọ̀dà rọ́jọ́ yẹn gan ni. Ṣé bí àbá tiẹ̀ ti sinmi díẹ̀? Lọ́wọ́ ẹ, it's a conference about the attack. If it's conference about the attack, screenshots tó gbé wá gan kò wà related. You're saying that Harris, one Harris, and I don't know the Harris, and you're saying that the somebody is two face. You don't know the face of Harris. You don't know that Harris is the face, but you know the person that was chatting is double face. If you don't have, if the person has no face, how do you know that he's playing a double face role? Are you talking to dogs? Are you talking to fools? You think they can now you can be relaunched? Báwo ló ṣe fẹ́ relaunch ẹ? We told you before that a good advert will sell a bad product only once. Alẹ́ ètò jẹlọ lẹ́ẹ̀kan yẹn náà ni òòtún lè jẹ lọ mọ́. Gbogbo ètò kù yìí wà náwó wà nára ni. Gbogbo eléyìí tẹ́ kù ní sí, ṣé ti ní sí, gbogbo tẹ́ ìdìbò lọ́ba pátá, gbogbo ẹ̀ ló padà wá báyìí. And now see the language, see the way you are now speaking, see the way Aloba is now speaking. Aloba left his own house to a TV station to grant an interview, and people make meaning, people understood every word coming out of Aloba. Now compare that with somebody who claimed to be helping Aloba, who sat in his own studio in Dublin. Aloba is just a carpenter. Somebody claimed to be living in Dublin. Wọ́n wá ní kó tiẹ̀ ka nǹkan jáde lásán láti òrí kà jáde. Ìwà mobile device forensic if screenshot, screenshot. Can we compare notes here? Look at, are these people, do they even know? Ẹ tẹ̀ wọ àwọn èèyàn tó ń kó jáde. Ẹ wo irú àwọn èèyàn tó láwọn fẹ́ pè. Ẹ wo irú àwọn ignoramus lè ṣe fún. Ẹ wo irú àwọn tálákàwáàsì, àwọn mẹ̀kúnnùs, àwọn gbogbo èrò, àwọn ọmọkùnrin mẹ́kọ̀ọ́s. Irú ẹ wo lọ́fẹ́ ṣe fún bàbá Mohbad at this stage? They are even lost. They don't even know what to do. Ẹni update láti Yomi is now confessing today on your platform that the update ló jẹ́ káwọn lọ fà. Ẹjọ́ ń bolo ti wá lọ fà. Bọ́sọ̀ gbogbo lẹ́dẹ́ nìsín. Kí ló gbé yín? Flight wo lẹ́wọ̀? Ṣé yóò ṣàdúró ní? Ibo ló gbé yín dé sí? Onílé is now raising another fair appeal. Ẹ ilé àwọn làkújá ikú wo?
Ẹ làkújá níbi tẹ́ studio tẹ́ ti jókòó tẹ́ ń pawó. Owó ẹ tó kú lọ ní gẹ tó ẹ tó gbà gẹ tó débẹ̀ gan, hòtẹ́ẹ̀lì lẹ tó lọ́ọ̀jì sí. Ibẹ̀ gẹ tó dé ẹ tó padà dé ẹ tó tún attack against bàbá oníbàbá ni. Threesome from threesome to whatever. Ẹ wá rí nígbà tí threesome tẹ pariwo pariwo wá man to manifest in your life. You are now shouting, how come they are launching it on Instagram? How come they are bringing it up on Instagram? CNN náà máa gbé lọ. Ìdérí ọtí yín àti tìrẹ́pọ̀ tẹ gbé sí yìí. Àtọlọ́pàá àti tìrẹ́pọ̀ igi tìrẹ́pọ̀ tí bẹ́ẹ̀dì yín yẹn àtọlọ́yún bẹ̀rẹ̀ tí mi jolojolo lábẹ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ lójútì èèwọ̀ ju ẹ̀ tí ẹ̀ wá bẹ̀rẹ̀ from kékeré, wọ́n wá lọ bẹ̀rẹ̀ látòrí èèwọ̀ chairman lókè lókè lọ́rùn. Ẹ wá kóra ayé lókè, wọ́n wá describe ẹ̀, it's not big enough, it's small, it's rising, you will feel it, you will feel it. Is that justice? Sáwọn tá a máa gbé lọ Tanzania náà lè fi as the face of justice in Nigeria. Yomi, imagine if it is one of us here, lẹ́ni irú yẹn lọ́wọ́, ẹ mọ yín jẹ ni, ẹ wá ní ká gbẹ́nu kúrò lọ́rọ̀ yín, ẹ máa sun kúkú ni, ẹ ti kó sọ́wọ́ wa, ẹ lè bọ́ orí platform yín, ẹnu yín báyìí ni lẹ ti fi define, lẹ describe, lẹ dissect, in fact, ẹ disconstruct that is that platform as a platform of the ignoramus, people who will see fact and not identify it. Ṣáwa la sọ ni síbẹ̀ lọ́ra yín lè fi sọ. Bí bossman ló wá sọ pé he's a scammer, ó scam àwọn náà. Ṣáwa ni síbẹ̀ yìí lẹ́ authenticate gbogbo tẹ́ ẹ ṣe láàrin ara yín fún wa. We didn't ask for it. Ẹni bàbá jí 70 million. Ìgbà tá a dẹ̀ máa bẹ̀rẹ̀, a kàn wò pé okay, let's start it a bit. Bàbá kan lo àyájọ́ díẹ̀ díẹ̀ náà ni. Ó kàn pé Ọlọ́run náà ni. Pé Ọlọ́run má wò mí ràn o. Ẹ bá mi bẹ̀ wọ́n o. Ẹ̀yin abiyamọ ayé o. Wọ́n dẹ̀ gbóhùn ẹ̀. Ibi tó lọ sí ẹ̀ ti gbóhùn ẹ̀. A dẹ̀ rí result. Ibẹ̀ láti mọ̀ wípé gbogbo tẹ̀ ń gbé kiri, olè lẹ́ ń jà, owó lẹ́ ń tọrọ. Ẹnu ara yín lẹ fi confess pé ẹ lọ ṣògùn, ẹ lọ ṣáṣẹ́, ẹ fẹ́ máa di o. Bàbá tẹ́lẹ̀ fẹ́ di òkú má jáde ni ló máa lọ TV station ni ló máa grant interview, very eloquent. Ẹ wo bàbá bó ṣe ń describe what everything, every ó dẹ̀ break it down from witness to suspect to technology he was bringing and to his own request that government can do this, they can do it this way, they can do it this way. He was breaking it down lórí platform yìí. Àfi irọ́, irọ́ lẹ̀ ń tà, irọ́ lẹ̀ ń jẹ, ẹ wá dúdú lójú, kò tiẹ̀ sálàáfíà láyé. One cannot look at your face and see life. One can't see you and see life. And you are now crying, Baba use money to build church. Ó kọ náà ni. Baba use money to hold block industry. Yes, we won't be unnecessarily apologetic. We will claim every good thing that you are saying about Baba. Baba is going to buy house in Lekki. Yes. Baba is going to do build studio. Yes. Lẹ́yìn tí bàbá bá ra tó bá tí studio yẹn bá tún lọ, bàbá will go acquire your own studio. Bàbá took over your staff. Ó gbọ́ ọmọ ọ̀dọ́ ẹ. Yes. Ó máa gbà náà ni. Ó ní capacity ni. Wọ́n ní capacity ni. Wọ́n lè kọrin ni. Wọ́n lè manage, wọ́n tó lè manage rẹ̀. Wọ́n tó jókòó só tó rọ bí ẹ̀fọ́ alẹ́ lórí chair. Wọ́n tó ń yọ every 30 30 minutes. Ó rí gbà tí bàbá jókòó ní studio ni. Ṣé bàbá fomi? Bàbá wà sound health wise, ẹ̀ òkú. Future ẹ̀ òkú and healthy, and we get justice. Ara yín lórí irọ́, ẹ̀yin ló kù gbogbo fà níjọ́ tó bá gbọ́ kó ra Yọ̀mí àti Làtí ọ̀kùnrin ọmọ gòkè àgbà sí, kò dẹ̀ sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe fún un. Nothing will happen to That man. Ẹ̀yin ará Tanzania, ẹ̀yin ló kù kẹ́ ẹ múra o. Wèrè tá a manage láti jọ yìí, ó ti jáde ta o. Ó sọ blackmail ni. They will go to stand your ground. Don't and you are ended us like be here. Please be grateful and more.
I think that the Ishak got a call, I guess. I guess so. Can we have Vengeance? Vengeance, are you available, sir? Daddy Ishak ti pa mí síbi rẹ̀. Mo fẹ́ rẹ́rìn pa.
Yeah, okay.
Vengeance, Baba.
Yeah, everybody, good afternoon, good evening.
Hello.
I greet everybody. Tesho Tesho, I greet everybody. Tologun Tologun. I kú ìyálẹ̀ta o. Ẹ kú ojúmọ́. Ẹ kú àṣálẹ́. God bless you for all you do for justice. General Toyin Peperete, we appreciate all you do for justice. We appreciate your sacrifices and the risk you continuously take to defend and ensure that justice is given to the departed soul of Ilerioluwa Aloba, also known as Mohbad. General 870, God bless you. General Ishak, we appreciate you. General Ekoto, Gladiator Sus, General Mama K. Posh, Gladiator Yemi, General Kazan, the nearest general in town. I saw your life, was it a few days ago, and I was not surprised because you got all the takes to be a general, General Tazan, and we need more people to continue to stand forth in defending the sanity of our dear country from the hands, antics, and messengers of oppressions. God bless you extraordinarily for taking up that challenge and summoning that courage to lead the battle to ensure that there is freedom in the land, not only for Ilerioluwa Aloba, but also for the future Ilerioluwa Alobas that will be born and those that were born already, but they are still in the making. They are still in the fermentation stage. We really appreciate you. God bless you abundantly once again. I heard this on a platform where somebody, Yomi Fabiyi, was saying Coroner inquest was birthed out of insincerity of the government to ensure that justice is served in the case of Mohbad. I'm not contesting that part of Fabiyi. In fact, that statement was very, very correct.
Hold on, sorry, I don't
At least for the start of it. We knew in the case of homicide, there was no need for any coroner inquest. Those in the house were supposed to be treated as suspects, and the crime scene cordoned off and treated as necessarily. But in the case of Mohbad, reverse was the case because they actually know the culprit and they are doing everything they can to protect the culprit of that crime. But however, coroner inquest has actually opened up so many other levels of conspiracies and has shown categorically that the government of Lagos State are biased, non-sensitive, nonchalant, And they do not have any iota of respect, not only for the property, but also for the human lives. So the coroner inquest has exposed them the more for being the cankerworms and the predators that people know them to be. Not only that, we are not relaxing. We are not letting down our coroner inquest. We know these people in question, they have got the power. However, we've got God Almighty, and all eyes, as we speak, are on Magistrate Shotobi to make sure that she respects the oath of her professionalism, the oath of service, not to the oppressors in our dear country, Nigeria, but to humanity in general, to always stand for what is right, to always defend the cause of justice and making sure that evildoers do not go unpunished. All hands must be on deck to ensure that the right recommendations are issued once again from her. This is a test of our commitment. It's a test of our so many years of services. It is a test that will determine if Magistrate Shotobi is a woman of honor or otherwise. This case is very, very clear that Wunmi Cynthia Adebanjo has held up a lot of evidences, a lot of confessions, and then she needs to be given that single opportunity to let the world know what happened to Oluwa Aloba on the 11th of September 2023. So it will be high level of absurdity if Wunmi Cynthia Adebanjo will be deprived such an opportunity to actually tell her story to the world. I can see that she's eager. She has been going from one interview to the other until she went on sabbatical leave. She has got so much to say. And then, so they should give her that opportunity on the platter of gold to come to the High Court or criminal court to speak to the whole world what happened to Ilerioluwa Aloba. There is no big opportunity than that. And I believe that Magistrate Shotobi will not deny her such an opportunity, because she has said also in the past that they don't want her to talk. They don't want her to talk. I believe missing that they might allege
From me or from Vengeance, General Vengeance. Can you hear me?
I think it's his network, but it's coming.
Network. Network on me.
Email or any other thing. So the only
Okay. Mommy Yeti, are you there? I think so. I think so. Yeah. Mama T Posh, are you there? Mama T Posh. T Posh. T Posh. T Posh. T Posh.
Wọ́n lọ kanu síbì mi.
Ma.
Bóyá wọ́n ti lọ ganu síbì mi.
Bóyá.
Wọ́n busy ni o.
Ah, I trust you o. Tó bá jẹ́ yẹn ni.
I don't use
Ẹ̀gbọ́n VDM, Alpha six.
Ẹ dákun, ẹ mọ́ bínú o, Sister Tóyìn, ìyá kò fòṣù.
Ẹ bá mi bí.
Mọ̀mí yé tẹ gbọ́ fídíò àmọ̀
Ẹ bí ẹ mute, ẹ mute, ẹ bá mi bí ni ẹ stop ẹ.
Àmọ̀ tí ní ti ń dàgbọ́ kí ní mọ̀ mi.
Ẹ jẹ́ ẹ sọ, ẹ jẹ́ sọ.
Tẹ́ ẹ bá ti dá mi lóyún ní kó ní tẹ̀sán.
Ó kú wà ní bàtí.
Tẹ́ ẹ bá ti dá mi lóhùn.
Wọ́n dà.
Ẹ ká sọ mà. Mo ti dá yín lóhùn àti wúrà, ẹ ká sọ. Sister tó yẹ ká sọ. Mummy Yeti, Mummy Coach, Mama Tiposh, Mr. Tanzan. Ọ̀gá ọ̀la yìí náà ní níbi kan mo ti ń bọ̀ báyìí, it is well. Mo ti rí pé àwọn fans àǹtí Ìyábọ̀. Ẹ́
Ẹ gbánú sí.
Àwọn fans ẹ̀, òun àtàwọn fans ẹ̀ nìkan náà lọ kọrí sí. Ọ̀dà tí àmọ̀rí mo ti ń bọ̀, mo jẹ́ ti gbé gbogbo wọn ṣépè lẹ́ẹ̀kan. Ibi kan náà lọ kọrí sí. Obìnrin ìyá gidi.
Ẹ̀gbọ́n fídíò, ẹ̀gbọ́n fídíò, ẹ̀gbọ́n fídíò, ẹjọ́ ẹ ní ọ̀dọ̀ àwọn ilẹ̀ tí ń bọ̀ pẹ̀lẹ́ tí báwọn ò ṣe pé káàsì ẹ̀.
Àwọn fans ẹ̀ tó wá bá wa lókè ń bẹ̀ ni tọ́wá ń defend fún Ṣẹ̀pẹ̀tẹ́rì ń bẹ̀ ni.
Àwọn èèyàn kan wá defend ẹ̀.
Àwọn aláìlójútì, mo jẹ́ wò wọ́n báyìí pé ṣé yàn làwọn ilé ìtọ́jú lẹ́tọ̀ọ́ àti dá ọmọbìnrin yìí lóhùn. Ó wá sọ fún wọn pé mo ní kẹ́bí kan náà ní gbogbo wọn kọrí sí. Torí obìnrin alálùbáríkà ìwà tó kù lẹ́yìn.
Ẹ bọ̀ tẹ ẹgbọ́n fídíò, Ẹ̀gbọ́n fídíò, ẹ̀gbọ́n fídíò, ẹ̀gbọ́n fídíò, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Kẹ́kọ̀ọ́ ra gbọ́rọ̀ mi ẹyọ ọkùnrin torí wọ́n bá ti padà wá, ẹ jẹ́ pé ẹ máa bá mi advice wọn pé tí wọ́n bá ti sọ̀rọ̀ sí Ìyábọ̀ Òjó, wọ́n má ní jẹ́ kó rọ̀ pé má dàkẹ́ ní ìbá àkírí kan tún nínú ọ̀rọ̀ tuntun. Ó lóun ló lọ san owó orí Juma Jux. Kí ló fọ́?
Ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ̀sìn yẹn gbà.
Ẹ wò ó, tí ò bá dáhùn, báwo la ṣe fẹ́ mọ̀ pé gbogbo owó tán náà Ìyábọ̀ Òjó ló lọ sanwó orí ọkọ ọmọ yìí?
Ẹ fi wọ́n lẹ̀. Ṣèbóhùn là ń sọ.
Ẹ wò ó, ẹ má máa sọ fún wọn, ó ní right àti máa sọ̀rọ̀. Tí inú ọ̀rọ̀ tó ń sọ yẹ ti máa rí answer to some questions. Ìyábọ̀ Òjó mú wa rò bóyá Juma Jux tó billionaire ni. Ọmọ ẹ̀ ní "I am rich" ní APC. Ó ní "I am rich and I must marry or I have to marry someone that is richer than me." But nínú ọ̀rọ̀ tá a wá gbọ́ lọ ń sìn, a gbọ́ pé Ìyábọ̀ Òjó ló san owó orí Juma Jux ní Tanzania. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ìyábọ̀ Òjó must keep talking o. Ìyábọ̀ Òjó ò gbúdọ̀ dákẹ́ o. Torí nísìnyí àṣírí ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ tú. Gbogbo bó ṣe ń ṣe bàlàbàlàbàlà ni àṣẹ ọgbọ́n ló fi package ọmọ ẹ̀ tó lọ wọ́n lọ san owó orí Juma Jux. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó gbúdọ̀ máa sọ̀rọ̀, ẹ máa gbọ́ àwọn èèyàn ẹ̀ náà.
Àwítán ó lóun activist nínú write up orí ẹ̀ ti
No, kò ó ṣe mistake ló fẹ́ sọ pé activist ló fẹ́ sọ. Activist ló fẹ́ sọ, kò bá ti mọ̀ kó ṣe mistake, typographic error nìyẹn. Typographic error.
Ẹ jẹ́ rí nǹkan tí ọmọbìnrin Manjel sọ. This is same thing tí Very Dark Man ti sọ for a very long time. Pé àwọn bloggers àtàwọn celebrity ló ń distract wa from nǹkan tó wà very important ní Nàìjíríà. Lẹ́yìn pé tó bá ń sọ nǹkan gidi bí kò máa jà, kò máa chase clout, àní gbọ́ news gidi. The same thing tí girl yìí sọ ní Very Dark Man ti máa ń sọ. Idiot ẹ̀ wá ó máa gbé kánù torí òótọ́ ni òun gangan ló ń bá wí. Nǹkan tó ń ṣe fún wa Nàìjíríà.
Ẹ̀gbọ́n bíbí ẹ̀. Ọ̀rọ̀ tí blogger tó fi ẹgbàá já Priscy nídìí àti Juma Jux, ọ̀rọ̀ tí wọ́n sọ.
Àṣírí kan tú nínú ọ̀rọ̀ yẹn wípé Tanzania kò dàbí wọ́n ṣe ń pọ́nlé fún wa. Ṣé ní ọ̀rọ̀ àwọn méjèèjì, tẹ́ bá farabalẹ̀ gbọ́, ẹ máa rí àwọn ibi tá à ń lọ pé wọ́n jọ máa ń sọ pé ẹ lọ wo kinní kan, Tanzania dájú Nàìjíríà lọ. Nàìjíríà, wọ́n ti sọ fún wa sìn pé ara ò rokùn ní Tanzania, ara ò dẹ̀ rọ adìyẹ. Àní pé bóyá ká kàn gbọ́ ọ̀rọ̀ wọn yẹn, ká jẹ́ kó máa kó sí wa ní kíní, ká máa ṣe mistake. Ẹ jẹ́ ká máa wà sírí wọn bó ṣe ń tú síra wọn. Nísìnyí, èmi ti wá mọ̀ nísìnyí pé ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn níbi 2 weeks ago pé bọ̀bọ́ yóò lówó bí Ìyábọ̀ ṣe package ẹ̀, pé gbogbo owó tán náà Ìyábọ̀ ló ná. Bí ìsìn àkọ́kọ́ fẹ́ gbàgbọ́. Bọ̀ nígbà tí bloggers wa sọ ń sìn tí Ìyábọ̀ ti wá dáhùn pé òun lòún sanwó orí Juma Jux o. Ọ̀rọ̀ tán, ọ̀rọ̀ ti bára wọn, mo ti gbọ́ answer. Ẹ má máa gbé wọn lọ́kàn gbóná, ẹ jẹ́ kán máa jábọ́.
Aṣọ ìyá ọkọ gan, brocade tí ìyá ọkọ wọ̀.
Ẹ jẹ́ kán máa jábọ́ fún wa, máa jábọ́ fún wa, ọmọ kan lọ.
Ẹ dúró. Ṣe báwọn nísìnyí wọn bá gbé gbogbo ìyàwó ọjọ́ kìíní àná, ọjọ́ ní Lizzy ra aṣọ fọ́kọ ẹ̀. Ẹ jọ, ẹni pé wèrè lọ́wọ́ pípí ìgbà tó dé ìgbà tí wọn ò rí nǹkan tó wọ́n.
Ẹ ká máa tẹ̀lé wọn, aláṣìírí wọn máa tó
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Mo fẹ́ béèrè kankan, ṣé wọ́n ṣe ń ṣe ilẹ̀ Yíbò yẹn? Torí ilẹ̀ Yíbò ni Ìyábọ̀ ti wá, kò ń ṣe Abẹ́òkúta.
Ìyábọ̀ ò wá láti ilẹ̀ Yíbò.
Ó ní Anambra, ó ní Delta, gbogbo
No, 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 kí ní ìlú ẹ̀, àwọn Benin yẹn ni. Àwọn Benin làwọn ọ̀hún. Àwọn
Nítorí pé l'Abẹ́òkúta, Mr. Ojo, wo, you keep quiet o. Ẹ nítorí l'Abẹ́òkúta wá ṣe normal normal ní Nàìjíríà, Mr. Ojo ó ti wá ṣe nǹkan tó yẹ kó ṣe. Ṣe ní pé kò lọ́rùn yẹn, àwọn ọmọ ọkọ Abẹ́òkúta nìyẹn. That man ó
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Mummy Yétì, Mummy Yétì, ẹ jẹ́ sọ.
Ó ní Yíbò lòun o, ìyá òun kìíní kan.
No, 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 no. Ó ní òun tan mọ́ wọn lọ́hùn-ún, ó tan mọ́ wọn ní Edo State.
Kò sọ mọ́ Abẹ́òkúta ṣá o, ó bímọ
Ó tan mọ́ wọn ní Edo, ó tan mọ́ yín ìyẹn tó yá mọ́ ìyàwó yín ni o. Gbogbo ibi tó gbé ọjà kiri lọ, ní sùúrù, gbogbo ibi tó gbé ọjà kiri lọ, kò jẹ wọ́n ní kọ̀ọ̀kan bẹ́ẹ̀, wọ́n kàn jalè ògo ẹ̀ ni, wọ́n ja olè ara ni wọ́n jà lára Ìyábọ̀. Ẹ̀yin lè já olè ẹgbà ọmọ lọ́wọ́ ẹ̀ kìsíkìsí méjì, obìnrin kan, ọkùnrin kan tó ìyàwó yín ni l'Abẹ́òkúta, ẹ̀ lè ríbi tì sí. Ẹ̀yin náà lẹ tó bẹ́ẹ̀, lẹ lè sọ ẹ lè fẹ́ láàárọ̀.
Àwọn
Mummy Yétì, Mummy Yétì, ẹ jẹ́ sọ̀rọ̀ kan. Mọ ẹ wò ó, ẹ ní sùúrù, ẹ jẹ́ n parí ọ̀rọ̀ ẹ lọ bá tiẹ̀ sì máa ta àti ìyọwó sí, àti ìyọwó sí, ẹ ní sùúrù. Ṣe rí Abẹ́òkúta ló tó Ìyábọ̀ fẹ́ tán fẹ́ láàárọ̀ tán divorce ẹ̀ nírọ̀lẹ́. Tó fúnra ẹ̀ náà ló jáde pé ọkọ òun sọ pé torí òun ti lóyún lòun tiẹ̀ ṣe kọ́kọ́ gbà láti fẹ́ òun, òun ò nífẹ̀ẹ́ sí òun, òun ò wú òun, ó bú sẹ́kún lọ́jọ́ yẹn, sẹ́kún lọ́jọ́ yẹn. Náà ẹ̀yìn ẹ̀ sọ kankan fún títí tí ìgbọ́rọ̀ Kollington tó sọ pé gbogbo àwọn tó fẹ́ Sàláwá, kí ni Sàláwá jẹ́ fún wọn, ó dàbí ẹ̀rí. Gbogbo àwọn tó ń jẹ Ìyábọ̀ ní olè ara. Ọ̀dọ̀ yín, ẹ̀yin lẹni Ìyábọ̀, ẹ̀yin lẹni ẹ̀ bá lẹ̀ yìí wọ́n.
Àwọn ò fẹ́ Ìyábọ̀ mọ́ o.
Ẹ wò òun ẹ̀yin kò lọ bímọ níbi mi, ẹ̀yin lẹni gbogbo ọmọ ìyá, ẹ̀yin gbogbo ara Ìyábọ̀ tegungun tegungun àti ti ẹran ti ẹran.
Wọ́n ní iṣẹ́ abilu pásítọ̀ àwọn ó lè ṣì morúkọ wa sọ́wọ́.
Ẹni sùúrù.
Kò sí lọ́pọ̀ ẹ̀.
Ẹni ẹ wò ó, ṣe rí láyé yìí, àṣẹṣẹ ní bíìtì wọn máa ń láìkọ́ máa sọ àsọdùn. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ẹ wo bàbá Kìsí lọ́jọ́ kan wá ṣèyàwó. Ẹ kàn bá mi fi ojú àgbà wo bọ̀bọ́ yẹn. Kẹfún wa bá mi fi ojú àgbà, ẹ ní sùúrù. Kẹfún wa bá mi fi ojú àgbà wo pọ̀lọ́. Ẹ wá wo ibi tó ṣẹ̀ sí. Ẹ wo ibi tó ṣẹ̀ sí. Kẹyẹ ká wò ó. And another thing ni mo fẹ́ sọ fún yín ni pé
Ó fi Mr. Ojo proud Lọ́wọ́ ń jọ yẹn.
Òun náà tẹ̀ ń
Ẹni tó ó fẹ́ fọwọ́ dọ́gbọ́n gbá wọn lójú, ó fẹ́ fi àfọwọ́ kan má nìyẹn, bẹ́ẹ̀ ló ń hallelujah lọ́kàn.
Wò ó, òjò rárá lọ pé ìyàwó ẹ̀ níbi tó fi ní ìyàwó ẹ̀, òjò gbé ìyàwó ẹ̀ sàbíyá. Òun náà wá lọ pé bọ̀dá. Kí tiẹ̀ ní Lizzy Anjorin máa pe
Jẹjẹjẹjẹ.
Pọ̀ lóye bàbá jẹjẹ.
Bàbá Jẹjẹjẹjẹ jẹjẹjẹjẹ lọmọ.
Ó wá ránṣọ bí ẹni tó wọ pápásì.
Máa rán ṣòkòtò bí alábàání nìyẹn. Máa rán ṣòkòtò bí alábàání nìyẹn. Ṣẹ̀gbọ́n bá wọ́n ní bàbá Prissy, wọ́n ní Ọ̀ṣun State ní pé Ìyábọ̀ gbọ̀ngàn ní aráàlú ní Abẹ́òkúta.
Ẹ ní o, Ọ̀ṣun bo. Ọkùnrin Ọ̀ṣun, ọkùnrin Ọ̀ṣun bẹ̀ ni wọ́n kọ́
Ìyàwó yín sì ní Ìyábọ̀. Ó Forúkọ yín number one, kò forúkọ yín lẹ̀, kò dẹ̀ bímọ sí kìíní.
Ìyàwó wa kọ́. Wàhálà
Ẹ̀yin ní tegungun tegungun, teyín teyín, tẹsẹ̀tẹsẹ̀, tẹnatẹna, pákó pákó, ẹ̀yin lẹ́ni. Ìyábọ̀ ló ti ya wèrè. Oh my goodness, ah, lórí yẹn.
Ẹ sí Ìyábọ̀ ọkọ̀ ó ṣe kí tó lọ pàtẹ òbò sílé àná. Ẹ Júmátì náà tún ti rí nǹkan tí ah.
Wọ́n ní ẹnìkan tiẹ̀ ń sọ lánàá pé ẹnìkan sọ, ó ní Ìyábọ̀ Òjó, àǹtí ló pé o, ó ní Ìyábọ̀ Òjó náà nífẹ̀ẹ́ ẹ̀, ó lóun sọ nǹkan tí ò dá sí i. Ó ní ṣùgbọ́n ó ní kó jẹ́ kí Prissy dípò síbi ọkọ ẹ̀, ó ní ó ti yẹ kó máa padà bọ̀ nílé. Ó ní kó jẹ́ kí Prissy mọ àárín ilé ọkọ ẹ̀, ó ní kó máa bọ̀ nílé. Mo bá bú sẹ́rìn. Mo ní wọ́n ní wọ́n ìfẹ́ lọ ṣe reception ní London, àbí wọ́n ti padà lé ní? Ah, wọ́n lọ London.
Ní Ọ̀ṣun State ní bàbá Priscilla ti wá. Ẹbí ní sọ̀bì ẹ̀ mọ̀ kó tọ́ wọn. Kí ló dé wájú kò ní jọ ti ní ẹ̀jẹ̀ díẹ̀? Ẹ wo ẹjọ́ o.
Jẹ́ kọ́ wọn Ọ̀ṣun máa mú lọ, ẹ wò ó, mi ò tiẹ̀ fẹ́ kí Ìyábọ̀ bá wa.
Ẹnìkan ti Wọ́n ní ìfọ̀mọ̀ Ọ̀ṣun ìlàró.
Ó máa mú lọ ní ìpínlẹ̀
Ó tí o, Ìkókò ló ti wá o. Ìkókò ní o, àwọn ọlọ́mọ Ọ̀ṣun ló ti wá.
Wọ́n ní bàbá ẹni sùúrù, wọ́n ní bàbá Ìyábọ̀ is from Ìtókò ní Abẹ́òkúta. Bóyá ìyá ẹ̀ ló wá láti Ẹ̀dó, wọ́n ní Ìyábọ̀ pé bàbá ẹ̀ from Ìtókò. Ìyá ẹ̀ bóyá ló wá láti
Bẹ́ẹ̀ wo ṣé tó ń ta tẹ́tẹ́?
Ẹ̀ tó ta tẹ́tẹ́.
Bẹ́ẹ̀ tó ń fa jáná.
Ìyábọ̀ ti fìdí ṣòfò lórí bí
Lè sọ̀rọ̀ jù, ó máa sọ gbogbo ẹ̀, òun náà ló bá wá ń sọ fún wa jẹ́jẹ́ alákújòkó.
Àjókòó.
I can talk, I can talk. Bàbá òun bá yí talk, bàbá òun bá yí wí. Ẹ grandma ló lówó jù. Grandma is one of the richest. Àwọn kò sọ̀rọ̀ owó bí grandma grandpa ni.
Ẹ máa gbọ́ Ẹ̀wọ̀n òun fúnra ẹ̀ náà dẹ̀ tún tọ́ ẹ mọ̀ pé ó tún nígbà kan tí Ìyábọ̀ náà tún sọ àwọn ọ̀rọ̀ kan náà pé ẹ̀márùn-ún àwọn ẹ̀gbọ́n màmá òun rape òun.
Ọ̀rọ̀ tòótọ́.
Ẹ̀márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ náà rape Ìyábọ̀ Òjó.
Kí ló dé?
Kí ọkọ ẹ̀gbọ́n tó wà lọ fẹ́ náà ló mọ kànga tán ti ṣọ̀ sílẹ̀ fún. Sorry to say, ẹ̀yin ọkùnrin tó wà bẹ́ẹ̀ jẹ́ aṣọ sábẹ́ ẹ̀. Nígbà tí èèyàn bá ní ọkùnrin, àwọn family ìyá òun tó ń gbé lọ́dọ̀ wọn, àwọn márùn-ún, different different uncle márùn-ún, wọ́n ti lùwẹ̀ lára òun kó tó di pé wá lọ́dọ̀ Òjó. Abájọ tó jẹ́ náà sọ pé ah, kànga yìí jù àwọn òbí eléyìí yóò fi jù ju ọjọ́ orí lọ.
Ọ̀yà ọ. Bí àrùn. Ó wá ń ṣe emotional blackmail fún wa, ó yẹ ti burú. Òun ni fault kó má parọ́ mọ́ bọ̀dọ̀ ní bọ̀dà. Tó bá jẹ́ Abẹ́òkúta ni bọ̀dá yẹn, Abẹ́òkúta ń tọ́jú obìnrin kọ́ wá bí kókó.
No, bọ̀bọ́ yẹn ò sọ pé bọ̀bọ́ yẹn ò tọ́jú òun o. Ó kàn ṣáà sọ fún bọ̀bọ́ yẹn sọ fún òun.
Òun irọ́ ló ń pa.
No, bọ̀bọ́ yẹn sọ fún nígbà kan dénú lé pé òun náà ló sọ pé tí ò bá jẹ́ pé òun ti ṣe mistake lóyún, pé òun ò love òun, pé kì í ṣòun lòun fẹ́ fẹ́, pé but òun kàn manage pé kóun fẹ́ tó dà òun ò ní dójú tì torí pé ó lóyún. Ẹ understand? Bọ̀bọ́ yẹn sọ fún from beginning. Bọ̀bọ́ yẹn sọ fún from beginning pé tí ò bá yẹ pé o ti ṣe mistake lóyún, ìwọ kọ́ ni mo fẹ́ fẹ́. Bọ̀bọ́ yẹn dẹ̀ pass marriage yẹn. Gbà tó wá bí ọmọ ẹlẹ́ẹ̀kejì, bọ̀bọ́ yẹn wá rí pé kò ṣe pass mọ́. Bọ̀bọ́ yẹn wá ní kóun kúkú máa lọ. Bọ̀bọ́ yẹn ló work out after tó ti fẹ́ẹ̀ bí ọmọ ẹlẹ́ẹ̀kejì yẹn.
Pé òun wò bóyá bí ìfẹ́ yẹn lè wá, bí wọ́n lè lọ import ìfẹ́ yẹn wá láti Tanzania, wọn ò rí import bí bọ̀bọ́ yẹn ṣe lọ. Ìyábọ̀ Òjó ló sọ ọ̀kọ̀ kan mí o. Ó wà lórí YouTube, ohun tó bá fẹ́ wò ó.
Mo ti ẹ̀ gbọ́ kankan ọlọ́mọ ẹ̀ náà sọ pé ọkọ òun o, ìfẹ́ tọkọ òun sóun látọ̀run wá ni bíi pé kò lè ṣìtọ̀ náà bọ́tà jẹ́ gbọ́ pé ẹ̀ tí bọ̀.
Ìyábọ̀ Òjó ló sọ.
Wọ́n wá sọ pé àgbà táwọn ń ṣèfẹ́ àwọn pé Dumas gangan ló ṣìtọ̀ òun o. Báwo wá ni kò ṣe ní ṣìtọ̀ Pìrìsì? Ṣé ń jẹ́ lòun ni òun yàtọ̀ sí gbogbo obìnrin tó ti ṣìtọ̀ ni? Ah, mi ò gbọ́rú eléyìí rí o.
Ishaq pikin tún sọ sórí kan, ó ní Ìyábọ̀ grandmother was actually an house help to one rich man and the man come impregnate, he come born for the man. Ah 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 ah. Ishaq pikin, ẹ̀yin bíbù máa ń gbé sórí wá. Ẹ máa ń gbé sórí. Anyway, Ìyábọ̀ Òjó, wọ́n ti fún ẹ ní ológun tó yìn ṣe ẹnu báyìí tún pẹ̀lú dé. Tápù tápù. Ọlọ́run ṣàánú.
Àwọn ọmọ Tanzania yẹn wọ́n wá fún Ìyábọ̀ big time. Bẹ́ẹ̀ ni mò ń translate in comment section. Àwọn yóò gbà fún un. Ọmọ pé bí tóun ṣe jẹ́ queen mother fáwọn òwèrè kan ní máa ń jẹ́ òun náà ṣe jẹ́ queen mother nílùú wọn tó láwọn yẹn wọ́n ní kí ni, we don't joke with her.
Wèrè máa fi ń wo wèrè mú wèrè.
Yẹ bẹ́ẹ̀ ẹ tó lọ sí wèrè ní.
Tí mo ti máa ń sọ pé wèrè náà máa fi ń wo wèrè. Wọ́n nítorí wèrè ta la ṣe ń ní wèrè lé. Ìyábọ̀ ní wèrè ta ní Tanzania. Tanzania dẹ́ náà ti gbé wèrè lé, wọ́n ti fi pàdé ẹ̀. Anybody tó bá fẹ́ ṣèyàwó à celebrity, Gistlover máa fi bẹ́ síta. Ayé Gistlover ti bàjẹ́ báyìí. Wọ́n ti sọ kòtò, wọ́n ti sin Gistlover kú. Kò ní marriage, kò sọ nǹkan kan. Kò sọ nǹkan kan nípa marriage. Ayé Gistlover ti kú kó òjijì báyìí. Kò rí kankan gbọ́ nínú ilé kó tiẹ̀ kó tó jẹ́ káwọn èèyàn wá gbọ́. Ẹ wò ó, Ìyábọ̀ Òjó, ikú tó máa kú kò ní fẹ́ràn tó máa fi rìn á ti bẹ̀rẹ̀. Ó máa rí àtò máa bá bọ̀ ní Tanzania. Kó ì máa ṣe wéréke wéréke bí ẹni tán ṣèpè fún kiri. Tó bá rẹ̀rìn, ẹ máa rí gbogbo kòtò eyín ẹ̀. Kó bá rẹ̀rìn, tẹ bá rí bí rẹ̀rìn, tẹ bá yìí tó funfun ilẹ̀ lélẹ̀ tó fi ike sí. Ní Ìyábọ̀ ti sọnù tán, wọ́n ní wọ́n ti lọ gbé bẹ́ńṣọ̀ sí. Ẹ̀gbọ́n wọn ní Ìyábọ̀ àti bàbá Kàrímọ́, wọ́n ní they are from the same place in Ìtòkò Abẹ́òkúta ṣáṣkáṣá. Ẹ̀fẹ́ nìkan wá lórí tó ń fò fèrè lẹ́yìn. Ẹ̀ nípa wá lórí tó ń lo fèrè lẹ́yìn.
Ẹ gbọ́ fídíò ẹ̀. Báwo ni Instagram? So hot.
Ó wà tó ẹ. Mo rí mo tó rí comment kan ní Instablog bí kan ṣe máa dá gẹ̀ yẹn lóhùn yẹn pé "You subscribe for dragging." Àwọn ọmọ tèmi ya reply, wọ́n ní like we don't have job abi, who is Ìyábọ̀ that we want to fight for? Mo ní ẹ ṣe jàre. Mo like ọ̀rọ̀ kan. Wọ́n ní àwọn ajẹ́ ìṣirè ni wọ́n á máa jà fún ta ni.
Àwọn ọ̀gá gbogbo kìíní báwa náà máa ní. Àwọn náà ti ní Instagram. Ọba ṣe àwọn náà ti ní Instagram. Ọmọ máa tó lóòdù báyìí sí. Wèrè la máa fi ṣe wèrè lọ́wọ́ tó wà yìí sí. Ẹ̀yin nìkan kọ́ lẹ ní wèrè lórí. Kí ló dé?
Mr. Tanzania ní ẹ má mú wọn wá sí ìlú àwọn o, Èkìtì kété. Ẹ wò ó, tí kò bá mọ̀ pé this is a shameful thing. Ta ni mí yìí tó ń bọ̀ lókè? Kí ló ṣẹlẹ̀? Me, are you part of us? Are you sure? Who are you? Where are you from? What's your name?
Àwọn tí wá ní, àwọn tí wá ní.
Ee, ó yẹ kó ti yí ẹ Tóyìn. Àwọn tí kọfí, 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 kọfí. Àwọn gbẹnu sí àkáǹtì lélẹ́yìí.
Ṣé ex ni? Ṣé ex?
Òrójú wèrè tó wà bẹ́ẹ̀ ní olóṣì, ó ní depression so.
Èèyàn tó wà depressed jù nínú justice àwọn mẹ́ta ni. Láti Papariano àti wèrè tó ń sanwó fún wọn kiri, àwọn mẹ́ta yẹn.
Gírígòrì ló ní àkáǹtì Gírígòrì.
Gírígòrì ló ní àkáǹtì àbí?
Gírígòrì bẹ́ẹ̀ ni.
Mo rí náà.
Ọkọ̀ ìlú.
Màá kà sálẹ́ni náà sexy mi nìyẹn.
Ah, ah.
Cast. Yeah. No, ta ló wá wà bẹ́ẹ̀? Kẹ́ni ẹ sọ̀rọ̀ náà, kí ló dé?
Pọ̀pá àgùnkù. Anything Mr. Joseph Olúwabámi. Lọ síta rẹpẹtẹ báyìí fún un. Bàbá kò gbọ́ pa. Ekiti man doesn't take bullshit. Nothing. No shit.
Me, lead us, please. Me, speak, speak.
Tóyìn aláwọ̀ ti wà ní má wọ̀rí. Ah, kí ló dé? Òye fẹ́ expose wa báyìí.
Àkáǹtì ẹ̀ máa lọ fi wájà káàkiri ìyá rẹ̀. EFCC ló máa gbé ògo yẹn, má wọ̀rẹ̀. Ṣèbọ́n ti lọ report fún EFCC. EFCC ò tí padà wá báyìí. Àwọn wèrè, àwọn olófo. My friend, tell everybody say tomorrow na your birthday. Please, guys, come and celebrate my friend tomorrow. I don't know what time, but tomorrow is a birthday. So you go come in the morning. My friend. My friend.
E go be evening thing.
Evening, abi?
Yeah.
Around 8 for night, abi?
Ah, e too far now. I go give you, I go call you sha, no talk.
Ah. So we go see your face.
If my face go give us justice, why not? Yeah, the only one person get my picture for this Facebook, for this TikTok. Only one person. Only one person.
Na 8070.
Nine. I no go mention the person name. Na only one person. He even shout say, "You see now your voice be like this." I say, "Eh? Man, no."
Get out.
As e dey pain them, e dey sweet. Papa Bingo.
You know, yeah.
Vas, wetin you talk?
They wan embarrass us for Tanzania now.
Na Tanzania I just dey so, I just dey hustle for Tanzania mine. Abeg o, I hear say they say Tanzania men, their cassava big well well. Na truth? Priscilla o, na now wey you do marriage, na you turn to virgin, abi when? I hear say they say your husband say na him be first person to enter there. How? When? Hey! Ah, they say na him be first person to enter there. Priscilla, so you never bench? Na lie o. In your Gen Z time, virgin no dey again. All of una don tear since 11 years. Because Ashana say na 13 years e dey when e dey do dating sites. Na wetin e tell the whole world for interview wey she granted. E say na 13 years e dey when
Wey dey do dating site. Na dem ask am, "How you take know my brother Ilerioluwa?" He say na dating site. He say he like am, he come say he like am too. 13 years, see as the woman look am, he say, "Ah, 13 years, that means na 10 years Ashana dey wey start to dey bench age of him father." Ah, Priscilla, you see where you dey go so, ah, e go too hot because your mama don commit adultery, don commit evil thing in that Lagos. Dem go say, and the way dem go drag that man, eh, e no go know the time wey e go pack him baggage and him baggages, e go go. When I hear that statement say your husband say, ah, na him be first person wey enter. I say, enter where? Na him ear na him enter be high, because the high and the ear no be virgin.
I hear my name o.
Ah, Mama T, I no call you, I go
I wan break, I wan enter your show. Hold on for me a bit. Now, where is Sister Toyin? Na she I go wan show something. No worry, my sister. I know say tomorrow na your birthday. Don't forget.
I mean, you get my picture, no show am o. No show them o.
I wan show her something. Wetin?
No show them o. No show them o.
Oh, yes. Are you hearing me?
Yeah.
You are a madman. You are a madman, bruh. Wow, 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 go kill you, idiot. Motherfucker. I'm done. I'm done. I hope Pra has been able to put his place. If you don't know, Baba Mohbad took Mohbad to the station. They refused to listen to him. He went to the mall. He fought. He fought. He didn't go and buy his coffin. His wife, all the educated people around him, they couldn't direct him on what to do. All you guys will do here is sit down and judge Baba. Pra, Pra, it will never be better for you, idiot.
Because
Olódo, olódo ni ẹ, olódo lásán.
You don't know something. I say, if she came now and she be talking all those things about Baba Mohbad, I expect her to reason one side. When you first said it from the beginning, you need to bring her back. We bring her back. But when you was talking, I
Bring it back, bring it back to the story. You people, that means you are faking the platform to talk about justice for Mohbad, but you are not really treating justice for Mohbad. Because if you are treating justice for Mohbad, this is not how you be talking. You are lost. You are lost. And Eric Real, you normally you are always out of point. You are always out of point. May whatever happened to Baba Mohbad not happen to you. May what happened to Baba Mohbad not happen to you and all the government. Instead of you people to sit. Don't mind them. They are muting me. More force. Science students.
You try, Mama T, you really
Science students that don't have sense. No, they were going to shut me up, not me. Not when I was ready to just go in there. They dropped me now. I come back. They dropped me, I come back. Papariano sat down, explain, explain. He couldn't handle. Now he sent that drunkard Eric Real and the prat that has lost his senses forever. Fake, fake science student everywhere. They talk rubbish there.
Could override me, drop me, mute me. That I have to listen to that. Why I have to listen to you? Did you watch Baba's interview, recent interview? No, you are not. You are not listening. Did you watch it? If you watch, then maybe that will give you answer to the question you are asking me. And me, I come to their platform. I don't want to listen to them. I'm giving them my opinion. I said, I don't want to listen to you. I don't want to listen because you are talking rubbish. You are sitting here since morning. What are you talking about? Rubbish. Don't pretend you're treating justice for Mohbad and be talking about Baba 24/7 here. All of them drunk. They don't get sense. Ah, they are like, I'm seeing comment section. Ah, they send this one come. They send this one come. I'm like, look at you people. Dumb skulls. That was it. Was, I couldn't, my video was not even, I stayed there for 1 hour plus. If you are hearing me, what's your name? AEA. AEA. I hope you're hearing my voice. When you see me somewhere else, come and face me. I purposely didn't want to talk to you because I know you.
That one is Anna.
Yes. She was like, show your face.
Anna,
I'm like, hey, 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 you shut up. I know you. Don't speak on my matter. I didn't come here for you. Don't talk. Don't talk. She kept quiet. Whatever. Well, like, yeah. Don't ask her anything. Don't ask me questions. I didn't come here for you to. You know, the night before, that name was mentioned, so I know she was the one. She was on the comment section blabbing. She, you are hearing me. When you see me somewhere else, and if you have your life, open it. I will come and meet you. And you, pra, you are dumb. Your English is rubbish. Come, invite me when you're live. You people think you have double head, but you know nothing. You know nothing. If they're analyzing the case, you don't watch, you don't listen, you want me to come to your platform. Oh, I'll be fresh now. I purposely came to that live that you don't know who I am. You just hear my voice. I didn't come to show you me or whatever. I had a message for you all. That's why I came, if you know. Because that guy didn't know what to say. If you have Nash, do you have Nash? You see your life, bruh. It's you. So it's you behind that camera, always analyzing rubbish. Is this all you people talk about? I purposely came in there because you were going out of point. If you want to learn, guys, anybody that's hearing me, Paparia, fathers that fathered your fathers to come and learn justice for Mohbad, what's going on. Stop giving your followers fake narrative. Stop teaching them wrong, wrong things. You are deviating from the topic. That's not why you open your platform. If you cannot tell the truth, don't talk about justice for Mohbad. I warned you yesterday. You don't have to know me, and I don't care about any one of you. Eric Real, next time, because you know they hear good English. When you want to talk to me, don't drink too much. Don't. Don't. Fake people everywhere. Justice for Mohbad. You are seeking for justice. You want to know toxicology. Why? Go and look for the doctor where he is. You guys couldn't lecture me. Is that not a shame on your part?
You couldn't teach me what you know. You guys were shouting everywhere. Who be this girl? Then send her. Somebody sent her. Can't you see? She's a, I'm not a spy. I'm not. And it doesn't matter tomorrow. Baba Mohbad, remember Baba Mohbad. There's nothing you can tell me about him. It doesn't change anything. I love him. Like I told you yesterday. Or maybe because you didn't donate any money, that's why it's not paying you guys. I did donate. And I will donate again if I have to. Selfish, greedy people. I don't know what you want. Papariano, I asked you yesterday, if you have the accountability, then what? Then what? You said that will give you clarity. Clarity for what? Clarity for what? Yeah, we gave him money. We sent him a message. That was what he was. We sent him a message. You didn't send him any message. You came to help him out. You came to help. You didn't send him message. Get it into your brain. They buried him on time. That's why he didn't know. I told you, I gave you all the evidences that you could teach your people. The driver, all the testimonies from the doctors. You didn't see that one. You're stuck to one thing. You didn't know it was this bad, right? You thought it was the usual face. You sit on your platform. I told you yesterday, people that even actually even gave you a little bit regard, you sit on your platform, you talk about woman, somebody that could be your mother. You have no respect. You have no respect. I'm a TikToker. I'm a TikToker. Did you see TikToker that are your mates that are doing the rubbish you're doing? Did you? Or you thought you could just call me in with your stupid talks? I'm not talking to the air. I'm not even talking to my people. Please, somebody get the message. Senseless science students to their real cars don't engage themselves in this rubbish. Why are you afraid? I see you the way you talk. You're afraid already. Don't say this, so the other side, the other side, they will see our story. Really? You think anybody cares about you people's story? The other side, are you jealous? Or are you afraid with Wunmi? I told you people yesterday, how many times have you mentioned Wunmi on this platform? You are trying by all means to convict Baba. He didn't do you guys nothing. Leave him alone. Face your business. Maybe you have more peace. Okay? Justice is sure. It's by the door already. And you're almost blind to it. Papariano, I told you yesterday, I said, change your ways. You are teaching your people wrong narrative. I told you, you were laughing. And it was not funny. Look at Akpakpa. I used him as an example. Were you thinking I was afraid of you people? Telling those guys to engage me. Where their engagement now? They were all shut. All of them shut their mouth.
Is to be shouting and muting me and dropping me. But I came back. You cannot stop justice. You can't. You can't. I told you of your chairman and all the people you held on high horses. You didn't think I could say that, right? When they were telling you they are anti-justice, they are working against justice, you didn't believe it. They spoke good English to your ear because you know they speak good English anyhow. You are deceiving your people. You thought they are all that. Now they've messed you up. You're not okay right now. You're not okay, but I can see through you. And by the way, nobody sent me. Yeah? I hope you learn. And if you don't learn, like I said, stay away from justice for Mohbad. Because we are getting it for sure. Sorry, my sister. See, I cut you. I stopped you from your talk. No verse. Happy birthday. Good evening, Mommy Yeti. Mommy Talk is Cheap. Egbon VDM, and everyone in the comment section. Steptony Perimpe, thank you so much for giving me. I needed this rant. Thank you for giving me the opportunity. I appreciate. God bless you. Thank you.
Bingo.
See, sir, you did a good justice, so it's good that you went there to give them back to back. Gringori is even worse than chairman. Gringori never want justice. That Papa Ringo, he never want justice. And I like the way you give it to them. Sometimes they need woto woto like that. You give it to them. They all of them no get sense. They are kids, as Gringori called them. Let me wait. Thank you, Jare.
Thank you, ma. I'm like, I'm sure they are like, where did this one just come out from nowhere? On the comment section, this is now I know bad people be this, oh, this is Baba's person, oh, all these people. The other one is, I even prefer to engage Wumi's people than Baba's people. All these people don't have sense. I say, all of you that are sitting here, you don't have sense. Don't have sense. I even thought they would block me. They no fit. Kids.
Bingo cannot block you because if you say you will come back again, he will not block you. Very useless and stinking boy. Very dirty boy. It's like say woman don first disappoint in generation. That is why he's angry.
Like, let Papariano come and engage her, come and engage her. You know, all of them. I was just watching the comment. I'm like, I didn't even see the comment section. They're like, Papariano is trying to set her up to put her in a cage. I'm like, look at you. I'm not a kid. Forget my voice. You understand? My mind has worked all that out. He's tried to explain the story. I'm like, that's not really what I'm interested in. I'm like, the way you are right now, would you say you are fighting for justice? Yeah, what do I think? I said, you are neither here nor there. In my mind, I might say you want justice, but you are not giving out the right message. The people that are under you don't want it. They don't know you. That's when that Eric Reed, what are you saying? Now you say he's looking for justice. The next moment you say, I say, hey, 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 hey. Don't change my words. I know what I'm saying. He knows himself. Did you see Papariano argue?
Don't question me. I know what I'm saying. E no fit talk now, he leave me for there, say make the boys na there. They made a blunder of themselves, actually. And that was on purpose. Rubbish. He doesn't have respect. Like, I just wanted to make him ridiculous. If you're hearing, I just wanted to make you ridiculous in your own platform. Who you be? AEA or whatever is your name, Anna Suko. Did you see who is talking now? Anybody that know her, go and give her the message.
No get brain.
Look for me, okay?
Someone that they are asking question.
Rubbish.
He said they are attacking Karimo. They are asking question, and she said, excuse me, excuse me.
Yes, she went there. I saw that one too. You know, then later, when I now knew she was the one with that A, whatever. Ah, you. We want to see. I said, is this your platform? I don't want you to speak on this matter. Just shut up because I know you. She just mute. Thank you. Sister Toyin.
Do you understand the
She said, my voice is not loud.
Abi na wheelbarrow style you dey do? Because I no know the one wey Iyabo Ojo pikin wan do, whether na bicycle style e wan do this time. Because all the whole style wey dey this world, Priscilla don do am. Whether na bicycle style abi wheelbarrow style Priscilla wan do now, we no know. Because he with Wunmi Ashana, I no know who go teach each other how they take dey bench now. After all, their mama na be chair lady.
If I go to that Amori platform, we go see how they rush come there. But they can't come here. You will, I give them woto woto back to back. They stop immediately. They even call Iyabo, "Iyabo, you need to take action." And I said, "You no go better for Iyabo Ojo." I even curse that Priscilla.
Wọ́n ti ń béèrè yín bẹ́ẹ̀.
Ah, Mo bá fún wọn woto woto.
Wọ́n ti ń béèrè yín bẹ́ẹ̀. Àwọn ọmọ àlè. Wọ́n wá kíkẹ́, wọ́n ń ṣe bí èèyàn.
My in-law with Tanzania. Indian people get brain. Yes. Ẹ bá wá fún mi, á fún yín jẹ. But I give it to them back to
One person that came here today, Toyin nearly arrested me. Lati's platform person.
E dey always dey say Papa Bingo platform. Before, Mr. I forget his name sef. E dey always dey talk well. E dey always dey, that time o, dey support Baba, but I don't know how Baba
Which one? Fire Force?
No, that one na animal. I forget the other man name that came to Toyin Peperepe platform.
Olasheni. That one na hypocrite. That one na hypocrite me. I don know tey tey tey. When he open his mouth like this, I know. Hypocrite, they no fit tell you if you are doing something wrong. He want to be on everybody's side. No, no, no. It doesn't work like that. That one na hypocrite. Tey tey, the one wey call Papa say, why Papa come sing for Lati? And he even get liver to say it openly. Ah. He said, "I call Papa, Papa, why did you do that?" Imagine, what an insult to the father that dey kpai his son. Ah. Some people, they no dey think before they open their mouth. Nonsense. I know them. That one na hypocrite. Papa don block all of them. Make they sit down where they belong.
Baba Mohbad doesn't need anyone. Àwọn olófò.
You better go and confess o. You better go and confess, Wunmi. Just come out. If you cannot say it in the public, look for elderly people. Your father can go with you. Just go and plead with Joseph Aloba because you can't. It's difficult. It's very difficult for this case to just swept under the carpet because Ilerioluwa is looking for a vengeance. He's looking for vengeance because you cannot, you yourself, you know, you are dying silent. You are not happy. You are not happy. All of them, they are not happy. Go and look the life of even Spending. All of them, they are not happy. They cannot have peace of mind. Even the Agbada and Canvas is not happy. He's not happy because his name has been mentioned several times in this case. He's not happy. It's better all of them just come out clean, go and meet the father, because the whole world is watching. The whole world is watching. This case cannot just swept under the carpet. No, no, no. You cannot just take a life that you cannot create. You say you cannot eat your cake and have it. It's so bad. Even the governor of Lagos State, that one is just keeping quiet. I don't know why. What is going on? Eh? Go and look a guy that they cry on his place of work. Even the people was even accusing his own brother that is the one that kpai his brother for money ritual. And the brother stood up and said, "No, I don't know nothing about the demise of his own brother." And he joined the police to look for his brother. He joined the police to look for his brother. He was going around with the police. Can you imagine the brother took a contract with some guys. They are working together in that site. And they find that boy in that place. They bury the boy in the place of where the boy is working. It's a building, all these people that they construct a house, something like that. They bury the guy, yes, they bury the guy there. My friend, I no see where you laugh me o, abeg, English no be my mate.
Anna Toyin don fall.
I don tire. Na only that one here now. I no dey laugh. The person dey the house.
Abi o.
I ask Mama Yeti 70 wey God go bless you, tell me the answer.
Abi o. Even me, my English no good.
Karimo wey dey America, na Yoruba dem dey speak for America, America, America. Na Yoruba dem dey speak for America. He say na soldier, he be this thing, be military.
Even people Wey dey speak PhD English, they no get sense.
Military for what? Eh? Me, I no even reach that level sef. I no even cross there.
No, Anna Chukwu, she no get sense.
I no call name o.
Me, I call name, I no care. Who is she? No get sense.
I no call name. Ẹ jọ̀ọ́. Ah, can you imagine? The guy joined the police to look for his brother. He said because the community, they are accusing him for buying his brother for money ritual. After finding the guy, where they bury that innocent soul, the police now find the phone of the guy. They did phone forensic. They find out that the friend they are working together Did the job. Why? This is what, when I listened to that story, I was, wow. I said, if Adura hand is not involved in the of Ileri, no,
Who? Handkerchief? Ah.
no, in something Imo State. Eh? This incident happened in the Imo State, yeah. Eh? The guy say, "No, I'm free. I don't know anything about the of his own brother." When the people, even after the police get the people that did the job, they started confessing. Eh? Because of the police did phone forensic, because even they was even looking for the phone of the guy. Eh? When the police got the phone, they did phone forensic. They find out that this is the people that buy this guy. When they arrested them, they asked them question, "Who sent you? Who are you working with?" And they start confessing. That guy was asking this stupid Adura, the police doing the right thing? He said police are doing the right thing. Very stupid boy. Look at what he's saying. It's like he's throwing his father under the bus that the police is okay. My father is saying the police are not working. For what reason?
Ó tó lè jẹ́
The same thing.
Was because grandma pọ̀ fọ́kọ̀.
Thing Yomi is doing. Yomi just came. He want to throw everybody that is advocating for justice like they don't know what they are doing. He's the only one that know what he's doing. Look at when Sammy Jojo was questioning Yomi. Who is the police that follow you to the bad house? Whose court grants you to go and look for the CCTV camera in Mombasa? Yomi cannot give this guy the answer. Eh? When this guy was asking Yomi, Yomi cannot give the answer. The Yomi puppies was saying, "Sammy Jojo, no, please wait, let me take it." Before you know, they just change the topic. Eh? Yomi will call, he will give us one kind stupid lies. Sister Yomi was asking Yomi that how far about the 3 seconds, the 3 minutes or 3 seconds video. Ẹ wo, Brother Lati, ẹ wo, he was just going like this, going like this, going like that. See, even today, sef, this lady's platform, I was listening what Yomi was talking. The other guy was telling me, "Don't piss me off. Look at the way Yomi puppies just jump." Truly, if let's even think or talk about if this case happen in diaspora, the police will arrest everybody that was living with this boy. Even for the father to even take the body to police station, the police will arrest them. Where are you bringing this body from? Who is the boy? Who is the father? They will ask a question. If asking the question, another police is going to the house for more investigation. They will go and investigate the house. They will even ask the neighbors question. So time, what do you hear? What happened? You will start asking the neighbors. But in this Mohbad case, nothing happened. When Sammy Jojo was telling Yomi that that house you went to, you was telling the man that you are Mohbad neighbor. Yomi could not give him answer. He said Yomi planned that person, that first house that Yomi went to. Yomi planted it.
Sammy Jojo was asking Yomi question. And somebody will now claim that Yomi is working. Yomi that cannot go to inquest just for 2 hours to listen what the suspect or the witness want to say. Yomi cannot go there. He will be in different platform. That woman that love eating puff-puff, he will always be in that platform. Now is even that woman is a criminal. You are going to inquest, you are calling Baba to give you money for transport. For what reason? Did Baba send you message? Abi, are you going errand for Baba? That Baba is come and give you money to go to inquest. That you are a criminal. Now he's moving around. He's going to Papa Bingo's platform. He's looking for money. Maybe Papa Bingo will use his platform to donate for that thief that love eating puff-puff. Eh? Na when they dey eat puff-puff, na they dey sing. Eh? Before he go paint all him mouth like another thing. He will say, "Hey, I sing pass Papa Mohbad." Wetin you dey sing? Wetin you dey sing? Eh? What are you singing? Eh? Then go and listen to my music. I sing pass Papa Mohbad. Eh? I don't know all these people for just come out. Eh, Yomi, ah, God bless you. You are doing a great job. You are doing a whose job? Whose job Yomi dey do? Eh? Coming to be stealing. Eh? Inquest you cannot go. Eh? Yomi cannot work with anybody. Yomi cannot work with anybody. He want to stay and steal alone. If Yomi can use the money that people contribute for him to buy, to do visa for Korode, even buy tickets. Ah, ẹ wo, na here we dey. I be say Papa Bingo go come disgrace Yomi come out. Very soon now, let Papa Bingo just analyze some error that Yomi is doing. You will see Yomi will not go to that platform. Do you know how many times Sister Lati have told Yomi not to go to that platform? He will still go because it's look as it is now. Yomi is looking for money. Yomi need money. He's looking for money. Eh? Because when Yomi is staying, I don't know if he's squatting with somebody. If it is staying alone, he will pay house rent. He will pay light bill. Unless maybe he's staying in Aduro house. Because I don't know as UK, the Aduro work, I don't know. Maybe he's living with, he's staying maybe Caritas. Because there was, Lati is asking Yomi, Okorode, is he going to school now? He said no. So what are you doing? Why taking that little boy, just using it to be, I don't understand. If that a boy, 3 years now, or maybe 4 years, I don't know how many years is that little boy it's not going to school. You are just using it to fraud people. You are just using it to do what? Eh? Or the same thing Ashana is doing. Eh? Using that innocent boy to be, people will start pity. Ah, a young widow. Ah, I have a little baby. He's just using that boy to fraud people. Even the boss said they carry the baby, doing babysitter. When you know this boy is the generation of this justice for Mohbad. The whole world is asking for DNA. You are doing this thing. You are carrying doing babysitter. You are doing babysitter. When you know the whole world is asking for DNA of this innocent baby, you are doing babysitter because of you are looking for what to eat.
You as a mother, eh? For you to come out and say, "No, enough is enough. Let me join the father of Ilerioluwa to get justice for this boy." But if they will jail him, maybe 10 years or 15 years. Yeah, I don't understand though. I don't understand. I just pray may God, because I know Ilerioluwa is not sleeping. No, no, no. It's not sleeping. It's looking for vengeance. Ah, Ashana, you go collect. Ah, 100, you go collect. You go collect. Oh. I know. Iyabo Ojo, ah, no, people are just keeping quiet. They are watching and they are listening. They are waiting. They want to know the way the case, where the case will end. If 5 years, 6 years, they will still ask Iyabo Ojo, how far about the case of Ilerioluwa? You hear the interview she did last one time. I don't know if the family is looking for justice or if the family is fighting for money or they are looking for money. Look at only the family o, she just said, she could not even say, ah, this is what I experienced or this is what happened to the boy, because Iyabo Ojo was the one that even told us that Ilerioluwa kpai in the house. Ah, no, omo Lagos State, the police una no dey try. No, no, all of them, they are just criminal. Criminal. Now they are trying to withdraw because of Very Dark Man is exposing some of them. They are trying to adjust their mistake. Because there's one that Very Dark Man was even talking about, when a police officer was even, people that they are going for a burial. They want to go and bury somebody. The police is still demanding money from them. Even the man was giving the police money. The police was even telling the man, "Ah, it's too small." Can you imagine? Ah, omo, ah, so I pledge to Nigeria, my country. Una no dey pledge again. Una no dey pledge. Na Tanzania just dey so, Tanzania. And as I wan take see better cassava for Tanzania, now I just dey so. Tanzania. From today go, I'm now a Tanzania o. Nobody should come here in Nigeria. I'm not in Nigeria. I'm not a Tanzania. Ẹ jọ̀ọ́.
Àbólórí burúkú ìyàwó ni ẹ́. Àbáláyé bàjẹ́ ìyàwó ni ẹ́. Àtolórí burúkú ọkọ ìyàwó tó fọ́kọ olórí burúkú aláyé bàjẹ́.
Let's come back, please.